Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí. Ìkànnì Àgbàlẹ̀tù TV Uncensored náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́. Lénìí, Wòlíì Reuben Àìkọrẹ wọ́n wà pẹ̀lú wa lórí ètò Iṣẹ́ Olúwa. Gẹ́gẹ́ bá a ṣe ti sọ sẹ́yìn, Iṣẹ́ Olúwa yàtọ̀ sí pé à ń lò ó gẹ́gẹ́ bí ètò ìtúsílẹ̀, gẹ́gẹ́ bí ètò ìfọnrere àwọn tí Ọlọ́run ṣe àti bí ọwọ́ agbára ìpè ṣe wá. Wòlíì sọ wípé nínú oṣù tá a wà yìí, wípé lára iṣẹ́ Olúwa táwọn gbé lọ́wọ́, wípé àwọn fẹ́ ṣe ìtọrẹ àánú fún àwọn èèyàn tí wọ́n nílò ìtọrẹ àánú ní tòótọ́. A wá ní àlejò kan pẹ̀lú wa níbí. Orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Múyìwá Akínwálé. Ṣé mo gbà á? Múyìwá Akínwálé. Bọ̀ kí n tó lọ sọ́dọ̀ alàgbà Akínwálé, wòlíì, ẹ káàbọ̀ sí orí ètò Iṣẹ́ Olúwa.
Ẹ ṣe olóòtú.
Wòlíì Reuben Àìkọrẹ.
Ṣé.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ àyè tẹ́ ẹ ṣe látẹ̀yìnwá. Ọ̀pọ̀lọpọ̀ náà ń pe àwa náà tó wọ́n dẹ̀ ń lù wá lọ́gọ ẹnu, tí inú tèmi náà dẹ̀ ń dùn pé Ọlọ́run ó kọ wá papọ̀ wípé ẹ lè wá sí orí ètò yìí láti wá ṣe ìrànwọ́ fún àwọn èèyàn tó nílò irú ìrànwọ́ bẹ́ẹ̀. Lénìí, arákùnrin tí wọ́n wà níbí, tí má pè wọ́n ní olórin, mi ò jáyọ̀ pa, torí pé keyboardist ni wọ́n. Ẹ jẹ́ kí n bi wọ́n ní àwọn ìbéèrè díẹ̀díẹ̀ ká tiẹ̀ fi ẹ̀gbọ́n, àwọn olórin wo lẹ ti play fún?
Wọ́n pọ̀ díẹ̀ o. Ṣé ní tìbàdàn yìí?
Ẹ kàn sọ bíi mélòó kan tẹ́ ti play fún.
Mo play fún Adéwálé Àyùbá rí. Mo play fún Délé Táíwò rí. Mo dẹ̀ play fún Musiliu rí.
Haruna Ìṣọ̀lá.
Ìṣọ̀lá. Then ẹni tí mo bá ṣiṣẹ́ last, òun ni Wálé Thompson. Then káàrò yẹn lẹ́kọ̀ọ́ láwọn yẹn. But nìbàdàn yìí, ah.
Èrò pọ̀ tẹ́ ti bá ṣiṣẹ́.
Wọ́n pọ̀.
Kí ló ṣe yín gangan? Àwọn tó ń mọ̀ yín, wọ́n mọ̀ yín gẹ́gẹ́ bí èèyàn tó lómi lára tẹ́lẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Mo wà ní church náà ní one Wednesday, a ṣe ẹ̀sìn àwọn ojú Olúwa. So èmi mo wá kọrin tí mo tún play keyboard ní, mo fẹ́ forúkọ bo church yẹn láṣìírí. So mo kàn a ṣe tán, mo wá sùn sórí tiles. Time yẹn dẹ̀rẹ̀ àti process London nígbà yẹn tá a fẹ́ lọ. So ìgbà tí màá jí, mo kàn rí pé gbogbo ẹsẹ̀ mi wú. Ó di pé mi ò lè tọ̀ mọ́, mi ò lè toilet, mi ò lè rìn dáadáa mọ́. Tí bá rìn díẹ̀, á rẹ̀ mí. Àtìgbà yẹn la ti ń notice pé kí ló ṣẹlẹ̀. Àwọn wòlíì dẹ̀ dìde. But later ìgbà tí màá dé hospital, ẹlẹ́ẹ̀kẹta ló ti discover pé kidney ni àti heart àti liver ní nǹkan tó ṣe mí.
Báwo ni, kí ni àlàyé tó ń ṣe tí mẹ́tẹ̀ẹ̀ta fi daṣẹ́lẹ̀ lẹ́ẹ̀kan náà?
Wọ́n ní ó yẹ kí n lo, wọ́n láwọn oògùn tí mò ń lò torí ìgbà yẹn, ọ̀rẹ́ mi kan tó jẹ́ doctor, ó ti place mi sórí oògùn tí ò tiẹ̀ ń ṣe àwọn èyí tí mò ń lò ń sìn. So gbogbo time yẹn èmi ti feel pé ara mi ti yá, so mi wá lo oògùn yẹn mọ́. So àìlo oògùn yẹn mọ́ yẹn ló wá result sí kinní yẹn tí ó fi di pé Sí ti liver yẹn.
Títí liver àbí?
So àwọn oògùn yẹn, ó dàbí pé oògùn tí wọ́n recommend fún mi lọ́sípítà, òun ló wá result sí ti liver yẹn. So láti ìgbà yẹn báyìí la ti lè sùn mọ́ o.
Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà lẹ́nu ẹ̀ báyìí?
Ah, 2023.
2023, bí ọdún 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe ń survive láti ọdún 3? Ṣe máa ń lọ show?
Ah, mi ò lọ show mọ́ o. But mí pé ṣe mọ àwọn iṣẹ́ tí èèyàn ti ṣe sílẹ̀ nígbà tí èèyàn kéré, àìmọ̀, tí èèyàn kàn lọ church kan, ìfẹ́ kí já ṣeré lọ bẹ̀ ká kàn ká play. Bóyá church tọ́rẹ́ mi lọ, tí ẹ invite mi pé à, mo lọ́rẹ̀ẹ́ kan tó good, ẹ jẹ́ kó wá, ká kàn ṣe, ká máa lọ. So àwọn iṣẹ́ tí mo ti ṣe sẹ́yìn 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 sẹ́yìn, òun ni mo ṣẹ̀ wá ń, àwọn èèyàn díẹ̀ díẹ̀ ló wá ń support pé ah, irọ́, kò yẹ kó rí báyìí. Since tó lè ṣiṣẹ́ like bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́, okay, jẹ́ ká máa support ẹ pẹ̀lú nǹkan kan gbà mí. So bí mo ṣe ń live life mi nìyẹn.
Tá a bá wò ó, ẹ sọ fún mi pé ó ní iye tẹ́ máa ń ná lọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí báwo lẹ ṣe, bí èlò lẹ máa ń
Ah, oògùn lọ, oògùn nìkan, 60 plus ni a máa ń, ni mo máa fi ń ra oògùn lọ́sẹ̀.
Nìkan?
Nìkan ní ọ̀sẹ̀ kan. But tí n bá máa lọ every 2 2 weeks, mo máa rí cardiologist, which is ìyẹn náà máa gba 30,000 fún pé ó fẹ́ pé wọ́n pè wá. The hospital náà máa gba 30,000. So á jẹ́ 60,000.
Yàtọ̀ sóògùn.
Yàtọ̀ sóògùn.
Lọ́sọ̀ọ̀sẹ̀.
lọ́sẹ̀, ṣùgbọ́n every two two weeks ni mo máa ń rí cardiologist. Ìgbà tí ò dẹ̀ sagbára mọ́ aláti ọ̀ra tí n bá rí lọ́ máa ń sọ pé òkè, wọ́n á ṣàyẹ̀wò, wá rò pé oògùn eléyìí ẹ má lò mọ́, eléyìí ní kẹ́ tún máa lò, àbí kán yọ ẹ̀mí kúrò bẹ́ẹ̀ pé ẹ lè lórí lè mọ́ for now. So bí mo ṣe máa ń Bá ṣe ń lò nìyẹn.
Bẹ́ ṣe ń lò nìyẹn. Kí n tó lọ sọ́dọ̀ madam tí wọ́n jẹ́ ìyàwó yín, mo fẹ́ káwọn náà really sọ experience tiwọn. Ǹjẹ́ ẹ ti wà lórí, torí mo ní understanding pé téèyàn bá ní kidney issues bẹ́ẹ̀, nǹkan kan wà tó ń pè ní
Dialysis.
Dialysis. Ṣé ẹ ti ṣe ẹ wà lórí dialysis rárá?
Wọ́n ṣe dialysis fún mi, mi ò dẹ̀ mi ò tèmi ò débi, torí nǹkan tó kàn sọ nígbà yẹn ni pé it is 50-50, but mo mọ̀ pé mo gba oxygen bíi 9 àbí 11 tí mo gba oxygen, àwọn ńlá yẹn bíi 11 oxygen, yàtọ̀ sí ibi tí mo kọ́kọ́ gbé mi lọ, hospital tó wá gbé mi lọ tí wọ́n ti get nǹkan tó ṣe mí, mo láti gbà another oxygen bẹ́ẹ̀. So ibẹ̀ ni wọ́n ti ń contemplate pé ṣé kán ṣe surgery ni, ṣé kán ṣe kinní kan ni, but torí pé àwọn doctor yẹn wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n láti place mi láwọn oògùn tó le tó jẹ́ pé wọ́n ò ní fi la wọ́n ò ní fi pass through Iṣẹ́ abẹ.
iṣẹ́ abẹ. Wọn ò dẹ̀ sọ̀rọ̀ transplant àbí?
Wọ́n sọ̀rọ̀ transplant nígbà kan, but doctor mi wá sọ pé kò need. Wọ́n ti gbé doctor mi kúrò Ìbàdàn sí. So doctor yẹn ló wá sọ pé kò need, pé tí n bá rí oògùn yẹn lò regularly, pé mi lè ní problem pẹ̀lú health mi. Ṣùgbọ́n gbà mí a máa ti lògùn sẹ́yìn, àwọn tí bá pè pé à ẹ̀yin tẹjẹ́ tèmi ò ṣé mo pé mi lè máa force àwọn èèyàn Láti ràn mí lọ́wọ́, àwọn tó bá wù láti ṣe ni.
láti ràn yín lọ́wọ́.
So sometimes ẹlòmíì lè máa àtẹ̀lẹ́, àwọn míì ló máa sọ pé àta ni ó ti gbádùn pé, ṣùgbọ́n mi máa ń claim ẹ̀ pé lórúkọ Jésù mo ti gbádùn. So mo ṣe ń.
Alright, madam Mrs. Akinwale àbí? Kí lẹ mo fẹ́ mọ̀, báwo lẹ ṣe ń tọ́jú wọn, báwo ló ṣe bẹ̀rẹ̀, báwo ni lẹ ṣe ń cope?
Wọ́n wà ní church náà ni wọ́n pè mí lọ́jọ́ yẹn wípé ẹsẹ̀ ń dùn wọ́n. So since then láti ní, although when we call people, they render help.
Okay. Alright, àwọn bàbá náà bá wa, ẹ̀yin lè máa bá wa sọ sí kó tó di pé a bọ́ sórí kíni.
Agbọ́lọ́n gbọ́ fún ohun gbogbo. Nígbà mìíràn kò túmọ̀ pé èèyàn lọ church, n tó ti wà lára máa ń wà lára. Àwa àjọ aláṣọ fún wa mọ́ agbàgbọ́ nínú ọfà pé ọfà wà mọ́ tá lọ́fà, but nígbà míì tọ́fà bá ti ba àwọn nǹkan jẹ́ nínú ara, tọ́fà bá jáde, wọ́n á ṣẹ̀ ní kó lọ hospital, kó lọ tọ́jú ẹ̀mí ìdẹ̀rẹ̀, Ọlọ́run yóò mú kúrò. Ìgbàgbọ́ la fi ń ṣe gbogbo nǹkan. Kò sí nǹkan kan tó dé bẹ́ẹ̀ dà láyé tọ́lọ́ ń bá lásìkò ètò èèyàn ní kú. Àwọn kan ń sọ̀rọ̀ olórin kan pé olórin kan kú, omijé ojú mi, torí mo rí ní last year níbi program Dr. Ayéfẹ́lẹ́ ibẹ̀ mo kọ́ ti rí fúngbà àkọ́kọ́, mẹ́gà kìnìún kan tó máa ń ṣe lọ́dọọdún yẹn.
Judah.
Judas aya ibẹ̀ mo kọ́ ti rí wọn fúngbà àkọ́kọ́, mo kọ́ ti rí omijé ojú mi parira face to face. But n tí ò yá àwọn èèyàn ni pé àwọn kan sọ pé, ah, ṣe bó ní pásọ̀, ṣe bó ní wòlíì, tásìkò bá tó kò sẹ́ni tó lè gbà yẹn. N tí ò yá àwọn èèyàn náà o, ọmọ wòlíì náà ń kùnà, but tásìkò èèyàn ọba ètò ìrètí sí wà. Ṣùgbọ́n gbogbo aláìnígbàgbọ́ pé inú tó ń ṣe wá, kò sẹ́ni tí ò ní tí ń là kọjá o. Kò sí ẹlòmíì òtútù àyà ní í ṣe, ẹlòmíì ìfúnpá ní í ṣe, ẹlòmíì ìtọ̀ ní í ṣe, because tí ẹ tá bá ti dé stage kan ní age, àwọn nǹkan kan mọ̀ yọjú. Bó ṣe wá rí gbogbo tó bá dé báyàn, tá a bá ti gbé tọlọ́run lọ, Ọlọ́run ló lè bá a ṣe. Yeah, because many kò sí ọ̀pọ̀ nǹkan ni doctor ní lè ṣe tó yẹ pé agbára Ọlọ́run ni máa ń ka. Ntágbára Ọlọ́run bá ká tó bá ti rẹ̀ ẹ́ ni doctor máa ń ṣe. Kò dẹ̀ sí ní tí èèyàn ńlá kọjá, ó lè jẹ́kọ̀ọ́ fún yàn, ó lè jẹ́kọ̀ọ́, because ọ̀pọ̀ nǹkan tá à ń jẹ, ọ̀pọ̀ nǹkan tá à ń mu, because torí pé kò sóúnjẹ ń gbòòrò, kò sówó tá à ń ná, kò sí nǹkan kan, àwọn èèyàn tó wọ̀n náà ń jẹ, ó máa ń fa gbogbo ọ̀pọ̀lọpọ̀ àìsàn nínú àgọ́ ara. But tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ̀gbọ́n Ọlọ́run gbọ́ pé Ọlọ́run mú yín lára dá. Èmi náà dẹ̀ rí màá gbàdúrà fún yín, á tún wojú Ọlọ́run ní lórí pé kọ́lọ́run ọjọ́ kó dá yín lóhùn, kó mú yín lára dá. Ìgbà kan wà, ẹnìkan pè mí l'Amẹ́ríkà, Lórí péèjì náà ni ó ní wọ́n ní òun ní jẹjẹrẹ ọyàn. Mo wá ní kó já gbàdúrà gbàdúrà. So ìgbà tí ó padà, àwọn dókítà yẹn wá ń pè é ọmọ ẹ̀, òun ò gbé kọ́ wọn mọ́, òun pọ̀. Mo ní kó já gbàdúrà ọjọ́ 7, òun pọ̀ ọmọ ẹ̀, wọ́n wá ń pọ̀ ọmọ ẹ̀ pé ìyá yín ó kú o, ẹ ti pé ìyá yín kó wá o. Wọ́n sàn disturb wọn ọmọ ẹ̀ pé kán gbé ìyá wọn wá. But nígbà tí yẹ débẹ̀, wọn ò bá nǹkan kan bẹ̀ mọ́. Dókítà máa ń rí nǹkan gbà míì tán yà tó yẹ pé ìgbà tí wọ́n bá débi nǹkan tán yà yẹn, wọn ò ní rí nǹkan kan bẹ̀ mọ́. Ìyẹn là ń pè ní ọwọ́ ayé tàbí iṣẹ́ ayé. Inú ayé la wà, ayé ọmọ gbógun, bọ̀tọ̀ Ọlọ́run ló láyé, kì í ṣèṣù ló láyé. So gbogbo ìgbà tá a bá nílà kọjá, a fi lọ́lọ́run lọ́wọ́. Bá a ṣe rí alẹ́ ni, èmi ò ń sọ Ọlọ́run, wòlíì ni mí o. Ẹ̀hẹ́n, mo gbà pé Ọlọ́run mi lára dá. Èmi náà ti nílà kọjá rí. Ìgbà tí ojú ń pọ́n mi, tí yà ń jẹ mí, tí mo ń jẹ gbèrè, mò ń sẹ́, mi ò ní problem kankan ní àgọ́ ara mi. But bára ṣe dẹ̀ mí tán, tọ́lọ́ ń dá mi lónìí, wọ́n bá òtútù àyà ni mò ń gbé kiri. Mo gbé kiri, gbé kiri, mo gbàdúrà, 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 kò lọ. Ẹnìkan náà lọ bá mi ra àgúnmọ́ni nínú àpẹtẹ́mbẹ̀ wọn. Ẹni tó ta gan, kì í ṣe ẹni tí èèyàn lè lóun ọ̀rà nǹkan lọ rẹ̀, kì í ṣe ẹni tí mo lè ní ń gba nǹkan ọwọ́ ẹ̀ jẹ. Ìgbà tí mo padà nìkan mú mi lọ́dọ̀ ẹni tó ta kìíní yẹn. So ó tún ìpàsìkò Ọlọ́run ti tó. Paul sọ pé ó ní egungun kan wà hàn, because n tí ní lára ni ó wá ní Ọlọ́run sọ pé ìfẹ́ mi ti tó fún ẹ. Ìgbà míì tí challenges bá dé bá àwọn èèyàn, wọ́n á ní ọ̀pọ̀ àwọn èèyàn náà ń kún jojúmọ́, kì í ṣe olórin nìkan ní kú bọ̀tẹ́ ń bá wà popular tàyí bá mọ̀ tó bá kó àwọn èèyàn mọ̀ kí gbogbo àǹfààní o, pẹpẹ òkùnkùn lọ́lọ́ tẹ̀ wọ́n mọ́lẹ́ o, pẹpẹ kìnnì kan lọ́lọ́ tẹ̀ mọ́lẹ́ o. Meanwhile, ẹni tí ó tẹ́ pẹpẹ òkùnkùn fún olórin, ká ní pé bẹ́ẹ̀ tó lórin tọ́lọ́ ń bẹ lẹ́yìn ẹ̀, pẹpẹ òkùnkùn ọ̀gbọ́rọ̀ mú ogunlọ́gbọ̀n èèyàn ní wá kákú ká má jì. But nígbà tí ọba ẹ̀wọ̀ Ọlọ́run, àmọ́ sùn, àmọ́ jí náà ni. And then mo dẹ̀ mú àgbo yẹn, ara mi dẹ̀ yá, mi dẹ̀ ní sọ̀rọ̀ kan mọ́. But n tẹ́ wàá wò ni pé mo ti gbàdúrà gbàdúrà, mo lọ usage because mo wà after health mi gan. Mo lọ usage, mo lọ ọ̀dọ̀ òyìnbó, mo lọ ọ̀dọ̀ àwọn kan, mo ní kán bá ń ya gbogbo àwọn ṣe gbogbo ẹ̀wọ̀n ò rí nǹkan kan bẹ́ẹ̀, nǹkan dẹ̀ ń yọ mí lẹ́nu. So ₦500 náírà kìíní yẹn. Bí mo ṣe bọ́ọ̀nù irú bí mo ṣe wá bílẹ̀ ní báyìí, mo lè wọṣọ méje sí mẹ́jọ, but bí mo ṣe wá ń bí sìn, mo wọ singlet kan, mo wọ ẹ̀wù kan sí sókè, mo dẹ̀ wọ sùtánà ọba tán. So n tí mo ń sọ fún ni pé kò sí tọ́lọ́hún ò lè ṣe. Ìbò tó stage kan, mo sọ fún yàrá mi ní bóyá tí ó pa mí rè, mo ló ṣe jẹ́ pé ńgbà mo táyè mi dáa tán nìkíní ìyọjú bọ̀ ká nípọ̀ yọjú ńgbà mo ń sọ́fà tó gún bá mi jà, yọ pa mí ni. So kò sí tó débẹ̀ dà láyé tọ́lọ́hún ọmọ ń pẹ́. Ìgbà tí bàbá Ọbásanjọ́ fẹ́ sọ̀rọ̀, ó lò lò láìsàn tó pọ̀ jù lágọ̀ọ́ ara wọn, gbogbo àìsàn abàmì ló wà lágọ̀ọ́ ara ọba wọn. Ó ní bọ̀tí kò wake down, ohun ọ̀dẹ̀ kú, torí pé àsìkò rẹ̀ ò tí ì tó. So àsìkò yín ò tí ì tó. So Ọlọ́run dẹ̀ dá sọ̀rọ̀ yín.
Àmín.
Ìrànlọ́wọ́ ó dìde fún yín.
Àmín.
Àwa náà mọ̀ fọ̀rọ̀ inú àdúrà, kò sí ní tó le tí ò kì í dẹ̀. Pẹ̀lú pé ẹ ṣe jókòó yìí tí wọ́n dẹ̀ sọ pé kẹ́ ẹ mọ́ change, ó túmọ̀ pé ó lè sọjí. Àdúrà náà lágbà. Kò sí ní tàdúrà ṣe tì. Ní tó ṣe tì ni pé ntọ́lọ́run bá fẹ́ kó ṣe, ntọ́lọ́run bá fẹ́ kó ṣe yóò ṣe, ntí ó bá dẹ̀ fẹ́ ṣe, kò sẹ́ni tí yóò bá ìfọ̀sẹ̀ láti ṣe. So Ọlọ́run ó dá yín lóhùn, ìrànlọ́wọ́ dìde fún yín.
Tọ́ mi mọ̀ bóyá àdúrà lẹ́ẹ̀kọ́ fẹ́ fi ṣáájú àdúrà.
Ẹ jẹ́ kí n pray fún ọ.
Alright.
Àbí kí ẹ jẹ́ kó gbó fún ọ, pray fún ọ, torí nígbà míì ṣe mọ̀ pé owó tán yọrọ oògùn inú wọn kàn tẹ̀ ọ̀pọ̀ dùn pé àdúrà yín ó
Wọ́n lè ṣàmì wọ́n lè ṣàmì dáadáa.
So ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìkànnì náà, kí tó gbìyànjú ló níkànnì tó máa ń fẹ́ kí àwọn èèyàn mọ ráàánú gbà ń bẹ̀, kí tó gbìyànjú. Ọ̀pọ̀ ìkànnì wà tó yẹ pé tí wọ́n bá rírú àwọn tí nǹkan ṣe báyìí, wọ́n á gbowó, wọ́n á tọrọ owó fún wọn, wọ́n á pín. Wọ́n lè ní 50 by 50, wọ́n lè ní 40 by 60 lórí ẹni tí ń ṣàìsàn, lórí ẹni tára ni. Bọ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kànnì yìí. Wọ́n á gbá àwọn èèyàn wá, wọ́n á sọ fún wọn pé ẹ fowó sínú àkáǹtì àwọn yẹn ni o, ẹ mọ́ fowó sínú àkáǹtì àwọn o, ìkànnì tó dáa ni. Irú àárọ̀ ìbọn sì gbé mi, wọ́n sì jọ sọ̀rọ̀, ọ̀tọ̀ lẹ́ni tán fẹ́ gbé wá, wọ́n dẹ̀ sọ pé à kí n jọ kan kan wà tó lágbára ju o àwọn búrọ̀ àtẹ tèmi ọ̀kẹ́ tẹ́wọ̀n pé tí wọ́n á play church wa rí, mi ò mọ̀. So mo gbàdúrà pé Ọlọ́run yóò tún ti ṣe. So owó ìmọ̀fẹ́ fún yín lórúkọ ìkànnì náà ni o.
Lórúkọ Ọlọ́run ọba.
Ẹ lórúkọ ìkànnì tó yẹ ìkànnì, mo ti gbàdúrà fáwọn èèyàn tílẹ̀kùn sí fún wọn. Oṣù kẹta ni mo wá sórí ìkànnì ní last year.
Ilẹ̀kùn sí. Mo ti wá pinnu pé oṣù yìí, ìtọrẹ àánú níwà ẹ̀ ṣe lórí ìkànnì. So mo sì máa wá ṣe sí kóṣù tó para, àmọ́ ṣe ń bọ́. Wọ́n bá ti fi ṣe eléyìí tán, á tún ṣe mí. Ìdí tí mo dẹ̀ fẹ́ ṣe ni pé mo fẹ́ kí àwọn tí wọ́n ṣe mí lórí tádùn àwọn gbà pé kán mọ̀ pé èmi náà fi ìmoore hàn. So owó yìí ò lè yanjú ẹ̀, bọ̀tọ̀ Ọlọ́run tó lè yanjú ẹ̀ nígbà yín pè lẹ́yìn tí wọ́n ti gbóòrò fún yín, ara yín ọ̀dẹ̀ yẹ wà jẹ́rìí bí lágbára Ọlọ́run. So 1 million ni.
Ẹ ṣé o.
Ẹnu ẹ mọ́tò ẹ ti yọ ọgbà.
Ah, Ẹ ti yọ gbà nǹkan tẹ́ ń ṣe.
Ẹ jẹ́ sà.
Ẹ ṣé o, wòlíì, mo dúpẹ́ o.
Olúwa ló ṣe.
Ẹ ṣeun gan sà.
Olúwa ló ṣe.
Ẹ jẹ́ bá mú ọ̀rá, so tá a bá gbàdúrà nísìn, à lè rí àmì ṣe.
Yes. Ṣe ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ dára. Ògo ni fún orúkọ yín torí pé Ọlọ́run olùmúláradá ni yín, olùwòsàn àti olùdáǹdè. A gbẹ́kẹ̀lé yín torí pé ẹ̀yin lẹ dá wa. Ẹni tó dáàyàn, ó mọ bó ṣe dáàyàn. A dẹ̀ mọ̀ pé dídá tẹ́ ẹ dá wa, ẹ̀ dá wa fáìsàn, ẹ̀ dá wa fúnnira, ẹ̀ dá wa fún wàhálà, ẹ̀ dá wa fáìní. Ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe àwọn èèyàn lónìí, àìrówó tọ́jú ara wọn níbẹ̀rẹ̀ ló ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọlọ́run, mo gbàdúrà, ẹ lè ṣe tí bàbá yìí àti tí gbogbo àwọn èèyàn tán wà ní kọ̀ǹtíṣàn bíi eléyìí. Mo fẹ́ kí ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣíjú àánú, kẹ́ ẹ mú aládá lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ìnira ọkàn, ìnira inú, ìnira níbikíbi tí ìnira bá wà, mo pa á láṣẹ, ẹ̀mí ìnira ó yá jáde lórúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà pé látòní lọ, gbogbo ohun tí wọ́n ti fọ́kàn nínú àgọ́ ara yín, kí gbogbo rẹ̀ ó sọjí padà láàyè lórúkọ Jésù.
Àmín Jésù.
Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Iṣẹ́ tẹ́ ẹ ṣe 1930, ẹ tún lè ṣe lásìkò yìí. Ntẹ́ ẹ ṣe 1947, ẹ tún lè ṣe lásìkò yìí. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọkàn yín ó balẹ̀.
Àmín.
Mo gbàdúrà pé ẹ ní máa fògùn gbàyé mọ́.
Àmín.
Ìtura wọnú àgọ́ ara yìí.
Àmín.
Á tún gbogbo ohun tó ti bàjẹ́ nínú àgọ́ ara yín ṣe lórúkọ Jésù.
Àmín.
Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín.
Jésù.
Agbára tí ẹ fi ń jẹ́ Ọlọ́run, ẹ lò lórí ìránṣẹ́ yìí.
Àmín.
Bó bá ṣe ń tán lára yín, kò ní bọ́ ara ìyàwó yín, kò ní bọ́ ara ọmọ yín, kò ní bọ́ ara ẹnìkankan nínú àwọn tá a bí.
Àmín Jésù. Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
lórúkọ Jésù.
Kí ẹ tó dìde láti máa lọ, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ìkànnì yìí, tí ẹ dẹ̀ ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé ẹ̀yin jẹ́ ẹlẹ́yinjú àánú, tẹ́ fẹ́ support wòlíì Àìkọrẹ, wọ́n ti fún wọn ní 1 million láti fi continue ìtọ́jú ara wọn. Tẹ́yin náà fẹ́ dá sí i, kò sí iye tó kéré, oní 10,000, 20,000, 100. Mo mọ̀ pé àwọn ẹlẹ́yinjú àánú pọ̀ lórí ìkànnì yìí. Ẹ bá mi fi account number yín síta so that àwọn èèyàn wọ́n lè support yín.
0060408722, Sterling Bank.
Sterling Bank. Orúkọ wo ló wà níbẹ̀?
Akínwálé Olúwamúyìwá.
Akínwálé Olúwamúyìwá. Àwọn tó mọ bros yìí, wọ́n mọ̀ pé keyboardist gidi ni wọ́n. Ọdún mélòó lẹ fi play pẹ̀lú Bọ̀dá Wálé Thompson?
17 years.
17.
Bẹ́ẹ̀.
Year wo ni ẹ kúrò lọ́dọ̀ wọn?
2023 náà ni.
Ok, around ìgbà tí àìsàn yẹn Tó ṣẹlẹ̀ lẹ kúrò.
tí ó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀.
Ok, so keyboardist gidi òun ni wọ́n tí àwọn èèyàn dẹ̀ mọ̀ wọ́n, so wọ́n need support láti lè fi continue oògùn yẹn. Mo dẹ̀ nígbàgbọ́ pé bí bàbá ṣe gbàdúrà wípé èmi àti rírú ẹ̀rí tó yẹ pé ó dẹ̀ tó stage kan, liver repair rẹ̀, kidney ó dẹ̀ lọ, gbogbo oní heart and everything dẹ̀ resolve rẹ̀. So gẹ́gẹ́ bọ́n ṣe sọ, ní tí ò ní pa yín ò ní pa yín, ṣùgbọ́n ẹ̀ ní máa gbé ìgbésí ayé yín pẹ̀lú oògùn. Ọlọ́run á dáwọ́ lé yín lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín.
Ẹ ṣé gan ni. Madam, ẹ kú tọ́jú wọn o.
Ẹ ṣé sà.
So ẹ lè dìde, ẹ máa lọ.
Ẹ dúró. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, ẹ mo bẹ̀ lórúkọ Ọlọ́run, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ má fowó wọn sínú àkáǹtì tèmi o, because ó máa ń sábà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo lọ school afọ́jú, mo lọ wá oúnjẹ, mo lọ school òdì, mo lọ oúnjẹ. Àwọn kan bá ní àwọn fẹ́, èmi làwọn fẹ́. Àmọ́ ní rọ́ o, owó wọn ò lè wọnú àkáǹtì tèmi. Àkáǹtì wọn tán pè ní ẹ fi sí inú tí Ọlọ́run ṣe fẹ́mi lèmi wá fún wọn. Ẹ̀hẹ́n. So àkáǹtì wọn ni ẹ fi sí, because tá a bá sọ kó yé báwọn, àwọn kan lè máa fowó nínú àkáǹtì mi. Ẹ má fowó wọn sínú àkáǹtì mi. Àkáǹtì wọn ni ẹ fi sí.
Àkáǹtì wọn pè Okay.
So àkáǹtì tán pè jáde òní ẹ bá fi sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi náà lórí ìkànnì, ẹ jọ̀ọ́ ẹ bá ń ṣe wọ́n láàánú. Tá a bá ṣe wọ́n láàánú, ìfún tán bá ń jẹun tó dáa, tán ń rògùn wọn lò níwọ̀n bá báyìí, ó túmọ̀ pé gbogbo nǹkan tó ti sọnù lára wọn lè padà.
So tó bá dẹ̀ padà náà, wọ́n wà bí wàá jẹ́rìí, wọ́n wá dúpẹ́. Mo dẹ̀ gbàdúrà pé irú nǹkan yìí kò ní ṣẹlẹ̀ sí, kò ní ṣẹlẹ̀ sọmọ yín, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sẹ́yìn bí yín. Àwọn tó ṣẹlẹ̀ sí náà, Ọlọ́run ti lè jáde.
Àmín.
Ẹ ṣé, thank you.
Ẹ ṣeun. So ẹ lè máa.
Ẹ ṣe gbàtà.
Olúwa ló ṣe. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ take care o, ẹ máa rọra o, ẹ máa rọra o.
Tọ ẹ wòlíì, mo dúpẹ́ wípé Ẹ wí bẹ́ẹ̀ tún ṣe bẹ́ẹ̀, torí pé mo kàn sọ ẹ̀dẹ̀ ní kíkí tètè máa gbé wọn bọ̀ pé ó urgent.
Ọlọ́run ló lọ́pẹ́.
So ẹ já wa tẹ̀síwájú lórí tiwa báyìí. Bọ̀ kí n tó ibi ìtàn kan la dé. Mo dẹ̀ bí mo rántí pé n ta sọ last pé ńgbà wọlé bẹ̀rẹ̀ sí ní fi ọkọ̀ tán rẹ̀.
Tọrẹ bẹ́ẹ̀.
But mo fẹ́ béèrè question, gbà tẹ́ fẹ́ gbàdúrà ní sí gẹ́gẹ́ bí Celestial, a ní Jehovah, Jésù Kristi, Michael, ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe rí ẹ ìgbékalẹ̀ ìjọ ni àwọn èèyàn kò yé wọn. Ìgbékalẹ̀ la wá sọ di àṣà tá a fi ń gbáyé lénìí. Tí n bá débi tí kì í ṣe ṣẹlẹ̀, orúkọ Jésù náà ní ń pè.
Ìyẹn ò túmọ̀ sí pé
Kò ní nǹkan kan ṣe. Ẹ nígbà mìíràn tí wọ́n bá ní Jehovah, Jésù Kristi, Michael mọ́, Ọlọ́run náà ń pẹ́ mẹ́ta lọ́kan làwọn pè yẹn. Ibẹ̀rẹ̀ dẹ̀ di sí èsì wọ́n ní Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mọ́. Orúkọ tọ́lọ́run ń jẹ́ pọ̀. So orúkọ tá a bá rí àpè yóò dá wa lóhùn. Tá a bá wà nínú ṣọ́ọ̀ṣì ṣẹlẹ̀ ń sìn, Jehovah máa pè, Jésù Kristi, Michael mímọ́, bọ̀tá àsínú ṣọ́ọ̀ṣì ṣẹlẹ̀ báyìí. So tán bá pè mí sókè sọ́nà bá ní gbàdúrà tí mo dẹ̀ rí pé ṣe ṣọ́ọ̀ṣì ṣẹlẹ̀ mọ́ wà, lórúkọ Jésù náà máa gbàdúrà. Mo lè ní bàbá wa tí ń bẹ lọ́run, ẹ̀hẹ́n, láfi mọ́ ń gbàdúrà. So kò túmọ̀ pé mo lo orúkọ míì bọ́ lọ́run ṣe mọ́, tàbí pé mo lòdì sí ṣẹlẹ̀ yẹn. Irọ́. Ọ̀pọ̀ nǹkan wà tó yẹ pé tí n bá ní Jehovah, fẹ́ni tí ò bá mọ̀ túmọ̀ ẹ̀, á ní kí lélẹ̀. Tí n bá ní Jésù Kristi, àwa ṣe la mọ̀ túmọ̀ tá à ń pè. Ẹ̀hẹ́n, but ẹni orúkọ tẹ́ rí ẹ̀ pọ̀ lọ́run, orúkọ tí ń jẹ́ náà nù.
Alright, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ fi phone number yín síta because àwọn kan ti máa béèrè pé báwo làwọn ṣe fẹ́ reach out sí fún àdúrà àti fún Fún sísọ́nà lórí phone.
fún sísọ́nà. Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ní 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp, ìyẹn máa rọ̀ mí lọ́rùn. Tí n bá miss call yín, màá lè ráyè pè yín padà. Ẹ fún sísọ́nà, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé kò ì tán fún yín, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ sì lè jánà, gbogbo ẹ̀yin tẹ́ sì nígbàgbọ́ pé ayé máa dùn gbé fún wa, because wọ́n ń kígbe ọ̀run, kígbe ọ̀run, kígbe ọ̀run. Ẹni táyé ò dùn gbé fún, bóò ní ó sì dọ́run? Ẹ̀gbà kan tá a kọ́ dá àwọn chọ́ọ̀chì kan tá a máa ń lọ gbà ẹ̀, wọ́n ní à ká máa lo tẹlifíṣàn o, ká máa ra nǹkan kan gbà wà ní Deeper Life, ká máa lo nǹkan kan o, gbogbo nǹkan yẹn àpótí èṣù ní òbọ̀tá. Dúpẹ́ lọ lọ́sìn pé ó ti wá wúlò fún gbogbo ayé. Pásọ kún ilé wà lamẹ́ríkà sí mọ́ preach fún gbogbo èèyàn, ó lè wà Nàìjíríà kí gbogbo ayé ọmọ òwò káàkiri dàsúrà. So bọ̀tá dúpẹ́ lọ Ọlọ́run. Tí mo fẹ́ fà jáde ni pé ayé gbọ́dọ̀ dùn gbé fún wa ní ó sòdùn ọ̀run n tá ló ń dẹ̀ da wá yìí sínú ayé ni pé ká wá ṣe rere.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé tí àìsàn tó ṣe yín, ká ní pé ó ka yín mọ́gbà tí kò sówó, ó lè pa yín.
Máa lọ. Ara tí mo ṣe sọ fọlọ́run ni pé tó bá dá mi lóhùn, àánú mo fẹ́ máa ṣe.
Tó kò sí nǹkan téèyàn lè ṣe láì jẹ́ pé owó ṣe kókó, kò ṣe é wọ̀.
Owó tó wọ̀ ọ̀bà sí, kò sẹ́ni tí ó mọ ẹ̀yìn. Gbogbo bàtàn pásọ pé wàásù yẹn ń gbà yẹn tán sọ pé ẹ o lè mọ́ lo mọ́tò, o lè mọ́ kọ́lé, tí gbogbo wọn dúró lórí ẹ̀ ń gbà yẹn. Ayé ò tó báyìí gbà náà. Ẹ lè live láìsòwò ní 1990, ní 1980, ẹ lè live láìsòwò because ẹsẹ̀ lẹ́ẹ̀fi rìn. Irú bí a ṣe ń bọ̀ látàpẹ̀tẹ̀ ń sìn, àfẹsẹ̀ rìn débi tí ò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Ìlú wọn ò tí ì fẹ́ tó ìgbọ̀n yẹn.
Kò fẹ́ ìgbà yẹn, kì í fẹ́, but ń sìn láìsowó, bó láì fẹ́ ṣe. Ọjọ́ kan mo rí mọ́tò kan di pásọ kún ìbẹ́ǹsì ni. Ah, ẹ̀rù bà mí. Mo wá rántí ìgbà yẹn tí wọ́n ń preach lórí gbogbo nǹkan yẹn, because nígbà yẹn wọ́n rò pé Jésù ó tètè dé. So eré pé kó tó dé, ó tètè máa dé, tètè máa dé, ẹ mọ palẹ̀ mọ́ náà ń sá. Ńgbà Jésù tètè dé mọ́, nǹkan change.
Tó bá dé bí ọ̀la nǹkan.
Ẹ tó bá ọ ti wà ọkọ̀ èsì ṣebí gbà wà bí sí àgbàdo èsì nígbà náà, èsì gbogbo nǹkan wọn yìí bí ẹ̀ṣẹ̀ ló ṣe jẹ́. Ẹ̀ẹ̀kan tí ẹ̀ ní tòmọ́dọ̀ nítorí ẹ̀ mọ̀ pé aṣojú Kristi ni ó lò. Tí Jésù bá wá dé sí tásù Kristi bá fẹ́ jogún, kọ́ máa jogún gbogbo bẹ́ẹ̀ sì.
Ṣé kò dì nígbà yẹn?
Ẹ kì í ṣe kò di, ẹ̀kọ́ àkọ́jù ni. Wọ́n sọ fún Paul, wọ́n ní ẹ̀kọ́ àkọ́jù ti fọ́ lórí, ó ti fọ́ Paul lórí. Ṣé ẹ mọ̀ pé n táwọn ń ṣe ni pé wọ́n rò pé láàrin ọdún 5, 6, 2 Jésù ó dé. So nígbà yẹn, n tó máa ń ṣe ni pé kẹ́ẹ̀kan máa retí bí ó ṣe dé, bí ó ṣe wọlé, ìlú kàpọ̀ máa retí. But nígbà Jésù wàá pẹ́ dé, Ọ̀rọ̀ gbọ́dọ̀ change, because tó bá dé ń sìn, àwọn ni ó mú? Ṣé pásọ̀ tí ń bọ́ mẹ́sùn ni ó mú? Àbí pásọ̀ tó yẹ pé gbogbo ọmọ ìjọ ẹ̀ ló ti sọ di ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀? Àbí pásọ̀ tó yẹ pé ìyàwó oníyàwó ní Nàìjíríà, kò dé Amẹ́ríkà rí, ó tún níyàwó lamẹ́ríkà, sóun lọ fẹ́ mú lọ? So gbogbo àwọn nǹkan yà, bí pásọ̀ tó yẹ pé torí pé ó fẹ́ ní iléeṣẹ́, fẹ́ jẹ́ èèyàn, àwọn tán wà òkè nílùú èbó lòun fẹ́ fẹ́ wọn, tó bó ṣe sọ pé òun fẹ́ fẹ́ wọn yẹn, kó gbó lẹ̀, ó fi ń jẹ́ èèyàn Nàìjíríà mi, sóun lọ́wọ́ á ń fẹ́ mú. So now, wíwá Jésù sìn ọ̀dọ̀ wa Ọlọ́run tó dá Jésù tó rán wá sáyé, because gbogbo ẹ ti dàrú papọ̀.
Kí Ayé ta ṣáwá, kéèyàn ṣáà make sure pé orílẹ̀ ayé yẹn lò.
But táwọn pé yọ wà. Èèyàn gbọ́dọ̀ mọ́ rí lo ṣebí tí Jésù wá, Jésù rí lo ogun kẹ́tẹ́kẹ́tẹ́ kò. Jésù ò jìyà tó ekú láyé, ó gbádùn tó ekú òní. Ara gbogbo wàhálà tá à ní pẹ̀lú àwọn churches nsìn àti ẹ̀kọ́ tó ń kọ́ àwọn èèyàn, wọn á ní ẹ mọ́ lọ school alólìgòsì gbà yẹn, tẹ́ bá ti NC, ẹ gbọ́dọ̀ lọ school NC, tàbí tẹ́ bá ti lọ school ẹ kí náà máa ń pè é, grade 2, ẹ lè lọ school mọ́. And then wọ́n ní ká máa ṣiṣẹ́ Olúwa, kẹ́ mọ́ múra sí Olúwa. Àwọn tán lọ́pọlọ tó yẹ kán di doctor, tó yẹ kán di lawyer, tó yẹ kán di àwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè, wọn ò lè rí nǹkan kan dà. Wọ́n dẹ̀ ti dàgbà ń sìn. Ìmí inú wọn regret pé, ah, ń bọ̀ ló ń lọ jálù yìí, because àwọn lọ́yẹ̀ kan fún wọn mọ̀ràn pé, ah, ẹ lọ kàwé, ẹ lọ kàwé, ẹ lọ ṣe ilé ìbọn tí wọn ò fún wọn lórúkọ pé Jésù ò ní pẹ́ dín mọ́. Báwo lè yóò sì jẹ́ full time tọ́lọ̀ ń pè tí ọlọ́mọ dáko nínú igbó tó ní ẹ̀yìn gbogbo ẹ̀ full time, ọ̀yá ẹ̀gbọ̀nà nínú igbó, ẹ lọ́mọ gbẹ̀gẹ̀, lórúkọ pé àwọn tó yẹ kán ṣiṣẹ́ kán mú wá ṣọ́ọ̀ṣì, wọn ò jọ ráyè kàwé, wọn ò jọ ráyè sẹ́ngbà náà. Nígbà tá a bá ń sọ nípa Jésù, Jésù ọ̀wà ọ̀jìyànú ayé, ebi ọ̀parí, ebi ọ̀parí. Ìgbà tó dẹ̀ lọ gba 40 ọjọ́ àti 40 ọjọ́ tó lọ gbà yẹn, tòru tọ̀sán tó lọ gbà yẹn, inú igbó ni kì í náà mẹ́yìn gbà náà, inú igbó ló ti lọ gbà. Míwàá bí ó ṣe ní ọmọ ẹ̀yìn, kẹ́ bá mọ̀ pé Jésù gbádùn tó kú ni, àwọn áńgẹ́lì wá ń ṣèrànṣẹ́ fún inú igbó. Ìgbà tó yá tó ní ọmọ ẹ̀yìn, ẹ wà ṣàkíyèsí pé kò sí ọmọ ẹ̀yìn tí bí panu wọn rí. At least bí Jésù ṣe kú yan yín, ó sì lè gba àwẹ̀ ọjọ́ 7 pé at least akú ti ń gbà àwẹ̀ tẹ́lẹ̀, 21 days, 10 days, 15 days, ọjọ́ 7 yẹn ó lè gbà tàbí 21 days. But nígbà tó di ijọ́ kẹtẹ bí ti ń pọ́n, wọ́n ti tún wọ́n oúnjẹ wọn lọ bí wọ́n wá lọ.
Torí pé ebi ò pa wọ́n rí.
So Ìdí ni pé ebi ò pa wọ́n rí. Jésù ó gbádùn nú ayé tó ekú ni, kò jìyà, kò jìyà, kò dẹ̀dẹ̀ ní kankan fún yà, kò dáhùn fún yà, because ẹ jẹ́ ń béèrè, sáńgẹ́lì ni wọ́n ń gbó fún Jésù? Irọ́. Àwọn tí ń gbàdúrà fún toró lọ́mọ ẹ̀yìn kọ̀kọ̀, àwọn ọmọ ẹ̀yìn kọ̀kọ̀ làwọn tó ń sponsor ṣèrànṣẹ́.
Kò ń ṣàwọn 12 tá a mọ̀ yẹn.
12 ń bo ṣe mọ́ yẹn ń tẹ̀lé kiri ni, àwọn kan ń fìdí wọn ta, because ok, nígbà tó pé àwọn èèyàn jọ, ó ní ẹ̀ ń bá ní ẹja díẹ̀, ó gbà lọ́wọ́ wọn kó tó bùkún fún sóye, òun ò ní tó fẹ́ filẹ̀, but ó ní ẹ̀ ń bá ní ẹja méjì tó ní àkàrà kan mú wa, wọn lọ méke kan ní ó praise, bó ṣe praise, ó di púpọ̀. Lẹ́yìn ọjọ́ yẹn kò padà sí mọ́, kò padà sí mọ́. Ìdí ni pé wọ́n á sọ́dọ̀ Ọlọ́run, tó rọ́lọ́run sì ń bẹ lọ́run. Wọ́n á sọ́dọ̀ Ọlọ́run lójú ẹsẹ̀. Tó ń bá dẹ̀ ti sọ́dọ̀ Ọlọ́run, gbogbo ohun tó ń kàkú wọn máa jẹ náà máa wá wá lójoojúmọ́. Ẹ̀ẹ̀kan tó ti ṣe fún wa pé ọjọ́ 3 tí ibi ti ń pa àwọn pípé rè, tó ń bá náà máa lọ, yóò ti rẹ̀ wọ́n tó délé. Aláàánú Jésù, but jẹ́ ń fún wa lóúnjẹ. Ó dẹ̀ pàṣẹ. Lẹ́yìn ìgbà náà, gbogbo crowd ti wá, kò ṣe bẹ́ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn dẹ̀ rí ìyà ọjẹ́ bí ọ̀pá. Ọjọ́ tó ń Pétérù jọ lọ, wọ́n fẹ́ gbowó orí lọ wọn, ó bi Pétérù kì í ṣe bọ́ ṣe máa ń san rè, wọ́n á ní bọ́ ṣe máa ń san nù. Ọlọ́dà náà, ó ní kí Pétérù lọ kí wọ̀, ó ní kó lọ kó fi wọ̀nú ẹja, ó ní yóò gbẹja. Ó ní tó bá ti gbẹ́ja yẹn, ó ní kó lẹ́nu ẹ̀, iye owó tó fẹ́ san lówó orí nìkan lẹ́ja yẹn gbé jáde. Ìtumọ̀ ẹ̀ ni pé ìyanu ni Jésù. Ńgbà balance ìyanu tí àwa ń jẹ́ abẹ́ ẹrú, ìyà ó jẹ̀yàn fúngbà díẹ̀, tó bá ti pẹ́, àánú ó dìde fún yàn. But lónìí, wàhálà tá a ní jù lónìí ni pé aràn rí mọ́ pé òṣì láàfin mọ́ bọ́lọ̀ rìn, á bá fi bá rìn fúngbà díẹ̀. Nígbà tá a ti mọ̀, nígbà tá a bá mọ̀ tán, gbogbo ọkọ̀ sí bala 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 bala. Lẹ́yìn ìgbà náà, a gbọ́dọ̀ mọ ráàánú gbà, torí ẹni tá à ń bá ṣe, ẹni tó ní lọ́pọ̀lọpọ̀ ni. Kò sígbà tẹ dọ́dọ̀ ẹ̀ tẹ́ ẹ̀ ní bá nǹkan lọ́dọ̀ ẹ̀. And then àwọn ọmọ ẹ̀yìn òfìgbà tó ẹ pọ́n ọmọ ẹ̀yìn òrò jẹjẹ wọn sàkó ń bẹ. Ẹ̀hẹ̀n, Pétérù oúnjẹ ń gbogbo gbà o, Jòhánù, gbogbo wọn náà ń gbádùn, wọ́n wá òkè.
Wọn kì í gbàwẹ̀.
Kẹ́tẹ́ ńbọ̀ náà ó ti gba àwẹ̀. Ńbọ̀ Olúwa wọn wà ń bẹ, ńbọ̀ Olúwa wọn lọ tọ́lọ́ tó ń bẹ̀rẹ̀ sí gba àwẹ̀, ńbọ̀ Olúwa wọn wà ń bẹ, wọn gbà àwẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn, kẹ́tẹ́kẹ́tẹ́ tó gùn yẹn, òun kọ́ lónìí. Ẹ ti rí Jésù, ntọ́ bá fẹ́ nà ọ́ mú fún yàn fún rere, yọ nà ọ́ mú fún yàn. Ó ní kan lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ àtọmọ, kò tún wàá mú kẹ́tẹ́kẹ́tẹ́ nìkan, ó lóun àtọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. And then ìyá ń tá a rí ni pé n tó kọ́ àbẹ̀ ni pé Ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ jìyà kú, but tọmọ Ọlọ́run ọba tó bá jọ̀lẹ̀ yóò jìyà kú. Téèyàn bá ń gbààwẹ̀, tí ń gbàdúrà, tí ń kiri mórí òkè, tí ń pẹ́ lórí òkè jù, yóò jìyà kú. Ọmọ Ọlọ́run tó jẹ́ pé ó sọ pé áńgẹ́lì ni ó wà ṣe lórí látọ̀run, torí yẹn kọ́ àfẹ́ tiwa nígbà wà ní church Holy Ghost. Tí ẹ bá jẹ́ aláàjì, tẹ bá lè fẹ́ fún mi lówó, tàbí ẹ fẹ́ rán mi lọ sí Amẹ́ríkà, tàbí ẹ fẹ́ fún mi ní scholarship, màá ní mi ò ṣe, because n tán kọ́ àánú. So a rí owó yín pé owó ẹlẹ́ṣẹ̀ ní, pé aláàjì owó tí ọmọ ni. Now owó òwò lọ́mọ nínú owó tà ná? Ṣé bá ń kó báǹkì mọ́ mí ìṣe papọ̀ ni? Tuntun tá à ná gan ọ̀mọ́.
Ṣe bá ń lọ ọjà?
A lè lọ́jà, a lè ṣe ká mọ̀ bára wa ṣe. Kò sọ̀gbọ́n tá a fẹ́ dá bó ṣe rí religion táwọn èèyàn practice nsìn, ó ti yàtọ̀ gan. So àwọn èèyàn believe pé ọ̀nà kan táwọn ń tọ̀ yẹn ni Pastor Kúmúyì yóò pray fún ìyanu ọ̀dẹ̀ ṣẹlẹ̀. Ẹ máa wo, á pray, ìyanu ó ṣẹlẹ̀. Now àwọn church kan wà tó yẹ pé wọ́n sọ pé lọ mú candle, ìyanu ọ̀dẹ̀ ṣẹlẹ̀. Ọ̀nà tó lọ́n gbà ṣiṣẹ́ pọ̀ gan, ṣùgbọ́n àwọn ìjọ aláṣọ believe pé tó o bá ìgbàwọ̀ ẹjọ́ 7, Ọlọ́run ò lè dá sọ̀rọ̀ ẹ̀. Nǹkan gbàgbọ́ nù. But ìbéèrè tẹ́ béèrè ni pé ẹni tó lọ jókòó ọ̀sẹ̀ 3 lórí òkè, kí ni ṣe ń bẹ̀? Because ó yóò jáde kó lọ ṣiṣẹ́. Èmi náà máa ń lórí òkè ẹ̀ẹ̀kan lọ́dún. Mo máa ń lọ orí òkè kò mo ti lọ tọdún yìí. Tí n bá lọ ọmọ tó ẹ̀mẹ́ta mo ṣe lọ tọdún yìí, tọ́mọ mi bá ti gbọ́ ọdún bá ti ní holiday ní term mi ń tún lọ, tó bá ní term mi lọ bọ́. Látijọ́ mo ti ń lọ lo one hour rẹ̀. Gbogbo tí ń lò mẹ́, tí n bá ti gòkè, tí mo gòkè tán báyìí, màá kàn sùn. Ọmọ mi ọmọ mi, "Daddy, you tire?" Màá ní òkè gápọ̀, you are tired, màá lọ gápọ̀. Tí n bá ti sùn díẹ̀ o, tí mo sùn o, tó bá tún pẹ́ o, ń tún jí, ń dẹ̀ gbàdúrà láàrin 10 minutes. Ilẹ̀kùn dẹ̀ sí fún mi fódìdí ọdún kan. So ó túmọ̀ pé kì í ṣe ẹ ká lọ kiri mọ́bì kan ni. Ẹ̀yìn ìgbà yẹn, àwọn Kírísítẹ́nì kan, wọn ò gbọ́n, wọn ò ní plan. Ok, fún àpẹẹrẹ báyìí, social media gbọ́n àkọ́ bẹ̀rẹ̀, mo ní mi ò ní ṣe, mo ní ọmọ ń bóyàn pọ̀ mbẹ́, mo ní mi ní débẹ̀. Ẹnìkan wá pè mí, ó ní mo lẹ́bùn tí mo fi lè lọ bẹ̀. Mo ń sọ́nà pé ẹ̀ ń sọ́nà lórí fóònù, ẹ̀ dẹ̀ rí náà. Àwọn ará Èkó lẹ́ ń sọ́nà fún. Àwọn ará Èkó tán ní mi pa àwọn àtàrà Nàìjíríà tí mi dá wọn lóhùn, mo ti dá wọn lóhùn sẹ́yìn, mo ti dá wọn lóhùn bọ̀. Tí gbà ṣe ti wá fẹ́ jú la ṣe ń sọ pé káwọn wá ká dá wọn tán wà ní diaspora lóhùn. Now wọ́n ní á pè mí, máa sọ́nà fún wọn, máa ṣe gbọ́ ẹ̀ fún. Now àìmọ̀kan mi ò fẹ́ kí n wá sórí social media. Mo ní mi ní lọ, mo ní ah, èmi kọ́. Mo gbé tó ọdún 2 tó wá wá. Ìgbà mo á débẹ̀, mo á rí i pé ẹ̀bùn mi bá ibi mo wá mu. Kì í ṣe gbẹ́ tí wá sórí social media ni. Tẹ́ ẹ̀ bá lẹ́bùn táwọn èèyàn lè benefit ńbẹ̀, kò sáyọ̀ tẹ́ fẹ́ rí ńbẹ̀, kò sí rí tẹ́ fẹ́ rí ńbẹ̀. Even tẹ́ bá jíṣẹ́ fún yàn, tẹ́ gbogbogbò tẹ́ gbogbo lọ́wọ́ èèyàn, ọmọ ààrẹ wòlíì yẹn, ọmọ ààrẹ ń tán gbó lọ rẹ̀, ọmọ ààrẹ wọn bọ̀. Tí ìyanu kan bá ṣẹlẹ̀, ilẹ̀kùn ó ṣí, àánú ó dìde, wọn ní wòlíì ló gbàdúrà fáwọn. Bọ̀ tí wọ́n sábà ṣe ni pé iṣẹ́ Olúwa tá à ń ṣe, ká mọ̀ pa à ń ṣe nítorí ẹni tó dá wa. Ìgbà míì tó ń bá ti wọ 35 million lákàntì mi ní ti ní nísìmí mọ́. Ṣé àwọn láti jọ mo ti ń ṣe pẹ̀lú gbogbo tó lọ sí fún ọmọ mi lọ wo Google, níwọ̀n lọ wo Google, wọn ní Google sọ pé mo ní nǹkan bíi ₦400 million, 400 million. Mo ní Google ń purọ́ fún yín ni ẹ̀yọ́ ọmọ yẹn. Mo ní ẹ má jẹ́ Google ọ̀tán yìí. Àwọn ọmọ mi náà lọ wo Google, mo ní ẹ má jẹ́ Google ọ̀tán yìí. So bóyá gbogbo mọ́tò tí mo ti fi tọrẹ to that 2021, 2021 sísìn, mọ́tò 50 mo ti rà.
50?
Yà.
Tẹ́ lò fúnra yín?
Mo ń fi ń tọrẹ ń bẹ̀, mo ń lò, mo ń fi ń tọrẹ, but Bẹ́ẹ̀ ni, but this year yìí, mo ní mi ò ra mọ́tò.
50.
If mo ti kó díẹ̀ jáde nínú tí mo ní, 50 ò sínú compound mi o, but n tí mo ti rà láti gbà yẹn sísìn, àṣàtẹ̀ bíi 3 weeks ago, mo sì ní bíi eight. Nígbà mo fi àwọn kan tọrẹ tọrẹ, mo ní bíi eight, but later ekun ń bàjẹ́, mi ò travel, gbogbo ẹ̀ ń bàjẹ́, mọ́tò ńláńlá dẹ̀ ni, but wọ́n ń fún mi ní níbo ní ti rówó rà. Ọlọ́ ẹlẹ́dàá, iṣẹ́ tí mo ń ṣe kò lè ra kẹ̀kẹ́ tí ìbáṣepọ̀ lọ́run tó bá ń dá sí. Kẹ̀kẹ́ báísíkù kò lè rà tó bá pọ́ lọ́run ọba ń dá sí ni. But torí pé ó dá sí, dídá sí tó dá sí, mo wá ibi tí ń ti rẹ́bùn mi lò. Ẹ ti understand? Mo lọ́mọ.
Kì í ṣe gbé ẹ̀bùn yẹn pamọ́ pé à ibi ni a ti gbọ́dọ̀ lò.
Mo ti gbé pamọ́ láìmọye ọdún tí mo ń sọ pé èmi ọlọ́sùn.
But àwọn kan náà ń bu yín pé social media, torí dọ́là social media lẹ́sìn lọ bẹ̀.
Mo níbi ọ̀pá Jésù. Ṣé Jésù gbogbo ayé, ṣé Jésù náà gba dọ́là ni? Yóò gba pounds.
Yọ ok, ẹnìkan wà wá báyìí, wà wá láti London, láti orí péjì ń bọ̀ wá kí mi. Ó fún ọmọ mi ní pounds. Ìgbà tó fún ọmọ mi ní pounds, ó ní kí lèmi fẹ́ gbà? Mo ní ìgbà pounds. Mo ní iye pounds yẹn, bá ń calculate ẹ̀ náírà. Ó ní kí ló dé? Mo ní tí mo fẹ́ nu. Ó dẹ̀ bá ń calculate, ó dẹ̀ bá ń send ẹ̀. Ńgbàgbọ́ ẹ̀ gbà ní ntọ́ fún ọmọ mi. Mo ti kó nu mọ́tò sí, mo fẹ́ lọ ṣẹ́ tó náà ti kó nu létí pẹ́. Mo fẹ́ lọ ṣẹ́ 21 bẹ́ẹ̀, £20, £20. Yóò sá mú nǹkan kan wá náà. Ẹ̀ mo fẹ́ lọ ṣẹ́ kí n bọ́n finú àkáǹtì wọn. But n tó wà ń bẹ̀ rí, Jésù níbo ló ti ń rówó ná, níbo ló ti ń rówó jẹun, bó ló ṣe ń kó ọmọ ẹ̀yìn 12 ká tójú ọ̀dẹ̀ títí ò lu jìbìtì? So now, ibi ìpè mi bá ti pé wọn náà lówó ti mọ̀ wá. Ó pé wọn Nàìjíríà níbí náà, wọ́n pọ̀ Nàìjíríà tó lọ́n ti gbàdúrà mi lórí. Mo níjọ, mo dẹ̀ lọ́mọjọ́, ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ wa ó gbọ́dọ̀ jáde. Tí n bá kàn dédé jókòó apẹtẹ gbọ́dọ̀ tí mi ò wá sọ̀nà láì mọ́ ń forí ru èpẹ́ ní èpẹ̀ tipa kan ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ mi yẹn, tipa kan ò jẹ́ èpẹ̀ ńbẹ̀ tí mo kọ́ tán. Kò sówó ní orí mo fi ń ru èpẹ̀. Ńgbà pé mi wá sọ̀rọ̀, ṣé wàá mọ̀ forí ru èpẹ̀ báyìí? Mi lè fi rù mọ́. Gbogbo ohun tí mo dẹ̀ ní láyé, mi ò lu ẹnìkankan jìbìtì, mi ò bá yàn sí, torí mo mọ̀ pé kò sí tẹ́ fọ irọ́ gbà tí mo ń pẹ́. Ó yé mi dáadáa. Ìkejì ni pé ńgbà ń bá dọ̀rùn, kí ni ń jábọ̀ fẹ́ tó rán mi? Anytime lè kú. Mo máa ń sọ fún ìyàwó mi mà ní anytime. Ìyàwó mi á ní ẹ̀mí mi ó gùn mà ní tọ́lọ́ bá fẹ́ bẹ́ẹ̀. So tẹ́ ẹ bá dẹ̀ ti lọ ibẹ̀, àwọn èèyàn ọmọ bó ṣe rí o, ẹ bá ti lo èèyàn padà mọ́ ni. Níbi tí wàá ní padà mọ́ ń ṣiṣẹ́ lẹ̀ fún, but kò ń yá àwọn èèyàn. Ṣé táwọn èèyàn bá ti rí pé Ọlọ́run dá yín lóhùn, àwọn ni ẹ ṣáàdùn àwẹ̀rẹ́wẹ́rẹ́ tí ń gbà yẹn, ọmọ kò májẹ̀mú wà pẹ̀lú mi Ọlọ́run. Ara májẹ̀mú yẹn ni ìtọ́ra tí mo ń ṣe. Gbogbo iṣẹ́ tí mo máa ń jẹ́ láyé àti iṣẹ́ tí mi náà ń ṣe fúnra mi, ìtọ́ra àánú ni o.
Àwọn ló bí oúnjẹ táwọn èèyàn máa ń sè tẹ́ máa sọ fáwọn
Ó ní kò sọ́nà ọ̀nà kan tí mo ń gbà fún gbogbo èèyàn nu.
Ẹ kì í sọ fún èèyàn pé kó lọ gba àwẹ̀ ọjọ́ 3.
Irọ́ o, àwẹ̀ bò ó. Tẹ́ ẹ bá ń gbàdúrà ọjọ́ 7 fún, tẹ́ ẹ bá ń gbà àwẹ̀, màá ní ẹ lọ já. Èmi ní sọ, màá ní ẹ lọ já, because àánú lágbára ja àwẹ̀ lọ. Ntágbára àwẹ̀ ọ̀ka, àánú ọ̀ka. Ẹ múnú àwọn èèyàn dùn. Àwọn tẹ́ ẹ múnú wọn dùn yẹn, Yorùbá lè wà ń bẹ̀, Yíbò lè wà ń bẹ̀, Haúsá lè wà ń bẹ̀, kọ̀ọ̀kan lọ́run. N tó kan lọ́run ni pé ẹ lọ múnú àwọn tí wọn ò fèrò rẹ̀ dùn. Tí má dẹ̀ jíṣẹ́ yẹn fún yín látijọ́ mo ti ń ṣe, tí ń sọ fún yín ni pé ntagbara yín bá ká.
Kì í ṣe pé iye báyìí ni kéèyàn lọ mú wa.
Ntagbara yín bá ká. Tẹ́ bá wá ní à ṣé bíi 10,000, màá láàní sóúnjẹ fún ẹ bíi bẹ́gà, á lè sóúnjẹ fún ẹ bíi alágbe. Ẹni oúnjẹ tí mo bá fẹ́ ṣe fún àrùn, tá a bá fẹ́ ṣe aláṣẹ ní òsì, ntí mò ń jẹ, ntí ẹni tó sẹ̀ǹdì owó yẹn ń jẹ la máa ṣe. Màá ní ẹ wá mọ̀, ẹ farabalẹ̀, ẹ wá mọ̀ kó ṣe díẹ̀ bọ̀. Kì í ṣe pé lọ́ọ́ mú ní lọ́ọ́ mú 300 wá, lọ́ọ́ mú 200 wá, lọ́ọ́ mú iye kan wá. But àwọn tó ti mọ̀ mí náà, tán dẹ̀ mọ̀ bọ́ọ̀lù ń ṣe ń lò mí, àwọn gan ò ní sọ pé ẹ bá ń sóúnjẹ 30. Wọ́n á dá ṣé a lè má lè jọ lọ́dẹ̀ thousand màlọ́dà, a lè má lè jọ 50,000 màlọ́dà. Ìmí inú wọn tí ò bá wá ní àtúnlẹ̀ tí ò ní àà tí ò bá tún ní to pray fún o, màá tún fún ládùúgbò àjọ 7, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ayé mi. Tí n bá fún ládùúgbò àjọ 7 yẹn, ń bọ̀ bá ní yọ wá ṣe bọ̀. Kò yá àwọn èèyàn ṣe tán bá ti rí pé ẹ ti ń dàgbà, májẹ̀mú tó lọ ń bẹ̀ mí dá ni mò ń lò. Májẹ̀mú pé gbogbo tó bá ní, ìwọ àtọ́ ọmọ aláìní náà ní. Adé mi Ọlọ́run o, ní tó bá ní, ìwọ àtọ́ ọmọ aláìní ló ní. So ìyàwó mi ò lè sọ pé ó ti mọ ṣẹ́ tá à ń ṣe. Tí n bá sọ pé mo fẹ́ gbé nǹkan jáde, mò ń gbé jáde náà nù. Bó ṣe mọ́ rí nu, n tá à ń ṣe kọ̀rọ̀ pọ̀ tí ò jẹ́ orí kámẹ́rà, n tá à ń ṣe lẹ́yìn kámẹ́rà pọ̀. Ṣùgbọ́n ọdún tí mo ti ń fáwọn èèyàn mọ́tò, ó ti pẹ́ díẹ̀. Ìgbà tí mo dán online, tílẹ̀kùn bẹ̀rẹ̀ sí í ṣí fún mi, tádọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í gbà, ìgbà yẹn náà mo bẹ̀rẹ̀ sí fáwọn èèyàn mọ́tò.
Ìgbà yẹn lẹ bẹ̀rẹ̀.
Ìgbà yẹn ni, because mo ń forí gbági káàkiri tẹ́lẹ̀ ni. Ìgbà mo bẹ̀rẹ̀ sí ìránṣẹ́ yìí, mo máa ń lọ kànlẹ̀kùn lé àwọn èèyàn tí ń fi ríran sí wọn ni. Màá ná jáde, tí n bá ti wá ríran sí wọn jòkòdó, àwọn èèyàn wà pọ̀ mọ́ wọn lóyìnbó. Ní tí mo kọ́ ń ṣe nu tìyẹn, mo kọ́kọ́ fi jánà níwọ̀n bá wọ́n fún mi ní Samsung gbà yẹn, ẹ̀ sì báyìí ni wọ́n fún mi fún ah ó ní ìgbà náà ìlú èbó láti bá fi ránṣẹ́, wọ́n ní kí bàbá wọn bá wọn fún mi.
Ẹ̀rí ìránṣẹ́ nìyẹn.
Ní mo rí àwọn bàbá wọn yẹn, tí wọ́n ti gbàdúrà fún wọn tán, ń wà rí náà sọmọ tó wà nílùú èbó. Tí wọ́n bá ti rí náà sọmọ tó wà nílùú èbó, wọ́n wà connect mọ́ wọn, màá dẹ̀ ṣe dáadáa pẹ̀lú wọn. Ah, wọ́n tí mo àwọn èèyàn, àwọn tí mo mọ̀ lórí péjì tán lówó pọ̀ gan. Ṣe bẹ́ẹ̀ nìkan ló gbé 60 million fún mi tó ní lọ kọ́lé.
Ṣe lágbàlẹ̀ tó yìí?
Agbálẹ̀tù yìí ẹ ní mọ̀ pẹ̀lú lọ. Ìkan wà tí mo bá pàdé, tí mo sọ́nà fún 80,000 ló ní bóun fi sóúnjẹ. Nígbà wá sóúnjẹ yẹn tán, Tádùn ọmọ ìwà gbà, ó wá ń dádì, ó lólówó ni mí o. Ó ní kẹ́ ẹ̀ bá a mọ̀, ó ní wàá fowó ránṣẹ́ sí nítorí apá rẹ̀ àti gbà. Ìgbà tó fẹ́ fún mi lówó, ó fún mi ní ₦10 million. Ṣé wàá rí 10 million yẹn, máa pín ní fún àwọn tó kù díẹ̀ káàtó. Ìgbà míì, 1 million ní ó kù fẹ́mi bẹ́ẹ̀. Bó o ní ọ̀nà òsè ní mọ̀ sí, bó o ní àdúrà òsè ní mọ̀ gbà. Ṣùgbọ́n tí n bá pinnu sí pé mo fẹ́ dá rédíò lẹ̀, pé ọ̀rà èèyàn mi kú láyé fẹ́lẹ́, pé anytime tí Ayéfẹ́lẹ́ bá mí sí kọ́ mi láàrin ìṣẹ́jú 2, yóò pè mí padà bá ti ń rí. So now, èèyàn mi láyéfẹ́lẹ́ yá wá kọ́ mi sí dá rédíò lẹ̀. Owó tó yẹ kí n lọ fún ọmọ aláìní tí yà ń jẹ, tẹ́bí ń pa, àwọn tí mò ń bọ́, àwọn tí mò ń sanwó oṣù fún, àwọn arúgbó tó ń ríran. Ìkan láràárọ̀ yẹn, ọmọ jí pé ìyàwó mi ọmọ súre fún mi. Arúgbó ni, kò ríran. Ó ti tó bí ọdún 5 tá a ti ń tọ́jú wọn. Now, bóòlù àdúrà sí ní gbàǹgbà tí sèmi nìkan mọ̀ dáyẹ, tí n bá ti wá lọ dá company rẹ̀, máa fẹ́ nǹkan kan kàdé ní ṣẹlẹ̀ ni tí ó rà ọ́fíìsì ṣe, àwọn kan máa pariwo rà lórí social media ni. So gbogbo àwọn nǹkan wọn ẹni máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ṣẹ́ra àwọn alátakò ògo, alátakò àánú, alátakò ìṣeré, wọn kò lè sí kọ́ mọ́ wa o. So àwọn yẹn la máa ń bá pàdé. Ìpè mi, ó pè mí, mò ń gbádùn pè mí. Báwo lẹ́sìn máa ṣiṣẹ́ òkè bẹ́ẹ̀ ṣe ń ṣe ń sìn, bẹ́ẹ̀ ṣe ń ṣe ń sìn tani àgbálẹ̀tù, ó ń ṣe dáadáa fáwọn èèyàn, ó ń ṣe dáadáa. Tí n bá wá rí ní tó dáa tí ń fún yín, tí mo dẹ̀ la orí péèjì yín kọjá, ẹ̀ṣẹ̀ ní, ẹ̀ṣẹ̀ ní. So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ni wọ́n ń ṣẹlẹ̀. Àwọn lè mọ́ pẹ̀yìn, but tí wọ́n bá ṣe fẹ́mi, ń fẹ́ sọ pé, "Ah, àgbálẹ̀tù, ìwọ náà gbà báyìí." Mo lọ ṣe program lọ́dọ̀ péèjì kan ni ní Pẹ̀tùmọ̀dù. Ẹni ẹ wá ní ẹni ẹ dẹ̀rẹ̀ èèyàn líle ní gbogbo èèyàn lọ́mọ. So ọ wá wá sílé mi, ọ wá fọ́ gbóyà mọ́tò àkọ́tí wáyé ni, ọkàn fọ́ gbóyà ni. Ó ní mo fọ́ gbáyà fún bàbá ẹ̀kọ́ rẹ pé ẹ pè wọ́n, wọ́n sọ náà fún àdúrà yẹn dẹ̀gbà. Wọ́n wá wò pé ẹni tí wọ́n ń bú wọn wòlíì, ẹni yìí sá. Wọ́n wá wò, èrò wá pè mí nígbà náà ní level gbà yẹn. Ẹ̀wọ̀n wá ti kó level àti bọ́ sí level oríṣiríṣi tó jẹ́ pé ẹ̀hẹ́n. Wọ́n wá pè mí, mo wá pè ní ẹ pé báwo ni wá ń dáadáa ni. Mo ní so ló lọ, ó ní òní 1 million kan. Mo ní sọ wà ní lọ́wọ́ àlẹ́. Mo lọ́dọ̀ àná, mo ń gbé mọ́tò bọ́ àfọ̀n lẹ́nu, torí pé nígbà náà, ṣe mọ̀ pé ẹni tí ò lu jìbìtì, mi ì lówó tí mo fi lè ra mọ́tò 3.7 fún mọ́sùn gbà yẹn, but òun dẹ̀ sọ pé òun ní 1 million lọ. Mo á fowó kún ọjọ́ ìmúná lọ gbé mọ́tò yẹn fún mo àti ẹ̀tún tẹ̀lé mọ́tò yẹn. Mo gbé mọ́tò kan lọ́wọ́, mo wá fọ opportunity yẹn ya Mọ̀dákẹ́kẹ́ kí n wo bí wọ́n sin mọ́mì mi sí, kí n tún lọ yọjú bẹ̀.
Ẹ dókòó ọmọ ni.
Ǹdẹ Ọlọ́run jẹ́ ndébẹ̀ mọ́, Ọlọ́run jẹ́ ndébẹ̀ mọ́. Tí ẹ bá débẹ̀, ilé ìmọ̀jà débẹ̀ mọ́ o. Èmi kẹ̀ àgbo ń débẹ̀ o. So bí mo ṣe gbé mọ́tò yẹn fún, ibẹ̀ iyì mi tí wàá ń ṣí pé àánú ìní mọ̀ ṣe. Bí mo ṣe gbé fún, ah, ó appreciate mi, inú ẹ̀ dùn, torí pé dé èèyàn líle. Mo ní wọ́n mọ̀ sọ lórí péjì. Ìgbà iná sọ̀rọ̀ Yorùbá Nation, kíní kan lè sàn. Ìgbà ilẹ̀ ni ẹkùn Yorùbá Nation yẹn tí gbogbo ẹ̀ mì. Ah, mo ní mọ̀ sọ o, tó o bá sọ, àwọn èèyàn mọ̀ bú mi ni o, mọ̀ sọ o. Ó lóun ti gbọ́. Mo dẹ̀ gbé fún ìmíì tí tún wá gbé fún wọn ni tí mo gbé fún àwọn bàbá Ọlálọ́mí àti Kọ́mọláfẹ́ nígbà náà. Òun lágbára ti ra mọ́tò méjì fún wọn. Torí ẹ̀ mo ṣe mọ́ ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ wòlíì, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pásọ̀, ẹ dúró àsìkò yín o. Àsìkò ṣe pàtàkì o. N ò lówó tí mo fi lè ra kọ̀ọ̀kan fún wọn. Wọ́n dẹ̀ à ń kọ̀ mí lórí rédíò. Ó dẹ̀ wù mí pé n tán fẹ́ ṣe kí n ra mọ́tò fún wọn. N tí mo wá ṣe ni pé mo wá ra ẹyọ kan fún àwọn méjèèjì. Wọ́n dẹ̀ mọ̀ bọ́ sí jọ pín láàrin ara wọn. Wọn ò lè mọ́tò pín, wọ́n pín owó. Ìwọ gbowó, ìwọ ní mọ́tò pọ̀, èmi ọmọ lélẹ̀. Wọ́n dẹ̀ pín láàrin ara wọn. So láti ìgbà mo ṣe wá fi mọ́tò tọrẹ ká nìyẹn. So màá fi tọrẹ fún àwọn tó máa ń kọ̀ mi, màá fi tọrẹ fún àwọn tó máa ń ta. Gbogbo èèyàn ni mo mọ bí mo ṣe máa ń ṣe nu. But ṣẹ́rí n tá à ń ṣe yẹn, a gbọ́dọ̀ múnú ara wa dùn. Ẹnìkan ní ó pè mí, ó ní Àgbálẹ̀tù lówó. Mo ní ẹ̀hẹ́n, àwọn olólówó. Ó ní kí ló tí mo fún mọ́tò ńgbà mo fi mọ́tò. Ó ní kí ló tí mo fún mọ́tò. Àmúlẹ̀ mi ọmọ pàgbàlẹ̀tù lówó o. A olówó ń bẹ lọ rẹ̀. Mo ní kí ló rí? Ó ní kì í tọrọ owó.
Account officer mi lẹni ẹ máa jẹ́. Ó mọ̀.
Irọ́, ó lẹ̀ kí í tọrọ owó lórí péjì. Mo wá sọ fún, mo ní kì í ṣe gbìyànjú ní ó tọrọ owó. Mo wá ṣàlàyé, mo ní Àgbálẹ̀tù wọ́n sùn ni o. Mo ní wọ́n sùn, mo ní but èèyàn gidi ni. Mo ní mo ṣe fún ní nǹkan. Àwọn èèyàn dẹ̀ tẹ́wọ́ gbà mí, wọ́n pè mí, inú wọn dùn. Torí ńgbà míì, ìdá kan àwọn èèyàn yẹn ò lè fún yín, but téèyàn bá fún yín, ah.
Ẹ ebi mọ́tò náà là ń lò fún iṣẹ́ káàkiri.
Ní.
Ó jẹ́ kí iṣẹ́ wa tún rọrùn sí. Ó ní mọ́tò kan tá à ń lò tẹ́lẹ̀.
Ọjọ́ kan, ìlú wo là ń lọ? Oǹdó. Mọ́tò yẹn, ó yẹ ká ti gbéra Oǹdó yẹn torí pé bọ́nà ṣe rí, ká ti gbéra wá bí ó pẹ́ jù aago 2. So ká ti débẹ̀ bí aago 4 àbí aago 5. Ibi tí mọ́tò yẹn bàjẹ́ sí láwa ti di aago 7 àbí aago 8. Kí ni mo fẹ́ fàyọ ni pé tí bẹ́ẹ̀ ṣe fún wa ní mọ́tò yẹn, ó fi ran iṣẹ́ wa lọ́wọ́, ó jẹ́ kó easy. So I won't take anything for granted, but pé owó Àgbàlẹ̀tù olówó.
Mọ́ mọ́ ṣé mọ̀ pé ó dáa kéèyàn lè tẹ́lọ́rùn? Ṣe rí ìtẹ́lọ́rùn yẹn, òun ló jẹ́ káyé ó máa gbọ́ yín, lọ́jà yẹn ó máa wò yín. Nígbà kí ṣe gbogbo péjì làwọn èèyàn ń wò, bọ̀tẹ́ tán bá rí i pé ó kọ̀sán rẹ̀, ó pa ebi ẹ̀ mọ́nú, wọ́n á nífẹ̀ẹ́. Fún àpẹẹrẹ, mo ti rówó tí mo ra mọ́tò fún ẹ, ṣé mo rí péjì yìí ni? Nígbà ẹnìkan fún mi lówó pé nkọ́lé, mo dẹ̀ kọ́lé tán, sọ fún tí mo kọ́lé iwájú ta mi lé dẹ̀ wà létà. Mo wá sọ fún pé ńjọ́ mo wá wá bí mo ní ilé tẹ́rí iwájú ta mi o, ẹni lẹ́yìn mo ní mo lé mi mo ní o, mo ní orí péjì náà fún mi o. Mo ní torí meanwhile bẹ́ẹ̀ mi náà sì kọ́kọ́ ń wò, mò ń wò pé ah, bàbá yìí náà máa wà òkè. Ẹ wá gbé mọ́tò ṣẹ̀yìn náà kan wá ní sẹ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ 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 ìmọ́tò yẹn, ẹ mọ̀ pé tẹ́ bá wá ń sìn débi mọ́tò yín, ah, ẹ gbé mọ́tò yẹn sẹ́yìn odò, ẹ gbé wọlé. Mo wá sìn débi, mo wá rí mọ́tò yẹn, ah, àánú yẹn wá ṣe mí. Mo ní ṣé mọ́tò tágbàlẹ̀ tún gbé kiri pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́ tẹ́ ẹ fi lọ báyìí? Mo dúró lẹ́yìn báyìí tẹ́ ẹ fi lọ ni. Mi ò sùn mọ́jú ńjọ́ náà. Ah, ọkàn tèmi nínú mi ò sùn mọ́jú. Bí n ṣe sùn mọ́jú, ìyàwó mi ní sí òsì. Mo ní mọ́tò àgbàlẹ̀ tó ń fún mi ní problem. Ah, ó ní ẹ kí wọ́n á lọ ṣẹlẹ̀ pẹ̀lú mọ́tò àgbàlẹ̀ tó ṣe bí ṣe ń gbé kiri nu. Ah, mo ní rọ́ o, mo ní mọ̀jà sọ pé bí ṣe ń gbé kiri nu o. Mo ní mọ́tò yìí ò gbádùn. Ẹni tó mú mi wá, mo pè é, ìyẹn náà ni à ẹ à ṣé bó ṣe ń sàmálèjì nǹkan káàkiri. Aago 7 ni mo sáré lọ Òkè Àdó pé no, because ẹ rí ìdí tí mo dẹ̀ fi ṣe bẹ́ẹ̀ ni pé ẹ sọ̀rọ̀ mi fáwọn èèyàn, ẹ mọ̀ èèyàn happy, because àwọn orí péjì kan happy tọ́jọ́ pé ẹ̀yin kan mọ̀ sọ pé wọ́n lọ́ọ̀ mọ̀jẹ̀ lọ́rùn àpáàdé o. Mo ti lọ plugger kan ní sẹ́pẹ́ mo gbàdúrà ní pé wọ́n lọ́hùn ń bèèrè wá bí wọ́n àdéjọ plan ti ń wí o, ń dẹ̀ mọ́ ń pẹ́ o. Ṣùgbọ́n lórí online, lórí kámẹ́rà, mi ì lè sọ pé no o, Olúwa mọ̀jẹ̀ lọ́rùn àpáàdé o. Mo mọ́ ń gbàdúrà ni, àwọn èèyàn mọ̀ pé mo gbàdúrà ni. Bó ṣe rí tí mo wá rí ni pé gbogbo nǹkan tá a fi rọ́ tó ń fi rọ́ pákéjì mi gbà yẹn, mi ò ṣàṣeyọrí o. Èmi rẹ̀ ọjọ́ ń dámọ̀ràn o, bọ̀tọ́ adé báyìí, bàbá ẹ̀kọ́ rẹ̀ máa wọlé. Ah, mọ́tò 13 lọ́wọ́ àánú ilé ńgbà tó yẹ pé méjì tí mò ń lò gan, ìkan sì ń takú, fọ́ọ̀dù sì ń takú mọ́ mi ń dì tìyàwó mọ́ mọ́ ń gbà. And then mo wá ṣàkíyèsí pé àdẹ̀níjọ sọ ìgbà míì wọ́n á sọ̀rọ̀ míì, ìgbà míì ok, kí n fún ní ok 1 million mo fẹ́ gbé lẹ̀ pé kẹ́ ẹ fi ṣètọ́ra ní kẹ́ wá ní 10 million mo gbé wá o, 10 million tí mo dẹ̀ gbé wá yẹn o, pé a máa lórí péjì ńgbà àwa ká 1 million tán, ṣé sáwọn èèyàn ní mo retí 9 million yòókù? Ẹ wàá sọ fún ẹ pé ẹ ti ra síta, ẹ fẹ́ ṣe lábẹ́ kámẹ́rà. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé rọ́ọ̀lẹ́ ń pa. Gbogbo àwọn nǹkan yẹn ni mò ń là kọjá ńgbà yẹn. Ṣùgbọ́n tí mo rí ni pé mi ò achieve anything. Ṣùgbọ́n ẹ̀yin ẹ bọ́ bá ṣe rí lẹ́sùn aṣọ, ìgbà míì program tá a ṣe ó lè mọ́ ju, a lè ṣe program 40 minutes, 45 minutes, tó yẹ pọ̀ tó yẹ sọ́mọ́ lè mọ́ ju mẹ́ta lọ. Integrity yẹn ní sọ̀rọ̀ táwọn èèyàn fi ń pè yàn. So àánú ṣíṣe agbára ni, kò yá àwọn èèyàn o. Bẹ́ẹ̀ bá so oore tán fi bí sún ìkan wà tó yẹ pé odidi ọdún 5 mo fi là kọjá náà, fi là kọjá tí mo ní problem lórí oore tí mo ṣe, tán bẹ̀rẹ̀ sí fún mi problem, wọ́n tún gbórúkọ mi lọ́dún plugger, tán bẹ̀rẹ̀ sí ń sọ, but ayé ò gbọ́, ayé ò lè rí i, because wọn ò lè rí nítorí pé wọ́n ti rí gbogbo oore tí mo ti ṣe. Wọ́n á mọ̀ pé ntẹ́ni sọ yìí kò sídìí fún ẹni ẹ̀ ń ṣe program jọ́ kan mọ̀ pé ẹ mọ̀ tag Àgbàlẹ̀tù, ẹ mọ̀ tag Àgbàlẹ̀tù làwọn kan sọ bẹ́ẹ̀. Mo á ní kí ló tún ká Àgbàlẹ̀tù pẹ̀lú ilé ìwọ lọ́hùn? Oore mo dẹ̀ ṣe tó oore bá dibi, ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń ṣoore, ẹ mọ́ kà sí o. Ibi tó wà nú ẹ̀ ní jẹ́rìí ó wá o. Ibi tó wà nú oore ní jẹ́rìí ó wá. Kì í ṣe ẹ ò fẹ́ ọ bí wa ti bí tire ọwá ń sọ̀rọ̀ wa lónìí ríbi irọ́ o, ó rí ẹnu pé agbára oore yọ yọ ẹnu bí ni, but kò yá àwọn èèyàn. Wọ́n ní à kí ni bàbá ẹ̀kọ́ rẹ̀ gan ní ìwọ̀n ní pọ̀, ṣùgbọ́n kò sí tí ì lè tọrẹ, kò sí. Tí n bá ti ní 35 million ní làyà mi ò ti máa sọ kọ̀m, bóyá nǹkan fún mi ni o, làyà mi ò ti máa sì gbọ̀n báyìí, àyà mi ò ní gbádùn ayé mi mọ́. Máa wá pè ìyàwó mi jọ kan, mo ní Ṣé àwọn ẹgbẹ́ mi kọ́ náà ní 200 million l'account? Bọ́sẹ̀ rí tí n bá fẹ́ ṣe nǹkan 500 million, ẹ́ mo lè mọ́ ní 3 million tí n fi bẹ̀rẹ̀ ń dẹ̀ parí ẹ̀. Ara àánú ṣiṣẹ́ náà lọ́fà. Àyà táyà mi bá ti wá jàmà ní wọ́ọ́lọ́n kí mo fẹ́ ṣe, but ìdáhùn àdúrà ò lágbára mi. Àṣírí mi ò jù dáadáa lọ. Ọmọ kan tí wàá bá mi lóní, "Daddy, ẹ sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi." Ó wá jókòó tí mi rí pé mò ń sọ náà, ìsọ náà ìṣẹ́jú kan ni. Ó wá rí pé ìgbà mo tún gbàdúrà ìjọ 7, mo tún gbà náà láàrin ìṣẹ́jú kan. Ó ní sí òjò báyìí lọ, mo ní òjò báyìí lọ. Ẹ òun náà bá dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ sóúnjẹ fáwọn èèyàn. Ọlọ́run àkọ́, Ọlọ́run ọ̀gbọ́n tiẹ̀. Èmi la fún n tá a fún mi la fún mi n tá a fún àwọn wòlíì tẹ́ ń wó káàkiri yẹn. Èmi ò lè lò mí ò kọpí èèyàn láyé. Tó bá lo òró, tó bá ń ṣiṣẹ́ fún ọ, mi ní dédé òró. N tá a fẹ́ mi ni mo face. N tá a fún mi yẹn wúlò fún n tó lọ ń pè mí sí bọ̀. Kí ṣe wàhálà tá a nílò ni pé ọ̀rẹ́ nìkan tó lòró ọjà lọ́bẹ̀, orílẹ̀ tó romi ọjà lọ́bẹ̀, orílẹ̀ tó lọ́gbẹ̀. Ó ló ń da gbogbo sẹ̀rànṣẹ́ rú, ló ń dà pẹ̀lú lónìí ní ọ̀jẹ̀ káwọn èèyàn balance ara wọn. Ìgbà míì wọ́n á ní èyí bá ń pa wòlíì tí òró ń jẹ ọ̀rẹ́ jẹ, yóò wà lọ jẹ́ ń jẹ ọ̀tá. Èmi ì jẹ́ ń jẹ ọ̀tá o. Ah, high level mo máa ń wà o always. Ẹ̀yìn bá àwọn èèyàn yín lórí péjì ọlọ́ ẹlẹ́dàá mọ́ fúnra mi lọ́wọ́ ni ó ń fúnra mi pamọ́. Oúnjẹ máa wò mí bẹ́ẹ̀ ni pé ìyọ̀ jẹ mí ni o. Pé wọn àfẹ́ sanwó sukú ọmọ, mo fẹ́ ṣèkórè, wọn àti pé ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú mi o. Hàn wo mọ̀ ń bọ́ lọ ń sọ̀rọ̀ fún wọn, ń wà lọ́mọ bẹ́ẹ̀ tí mọ̀ ń bọ́ lọ ń sọ̀rọ̀ fún pé kó ṣàánú mi. Ń ṣe lè bọ́ sí bọ́lọ̀ mọ̀ bẹ́ẹ̀ fún ọ tọrọ wọn fi lójú. Èmi ò wá lè bẹ Ọlọ́run pé kọ́lọ̀ ẹnìkan lójú kó lè ṣàánú mi. Bó ṣe mọ́ rí nìyẹn ní ṣe mọ́ ń sọ àwọn èèyàn wa. Wọn á ní wàhálà wọlé ti pọ̀ jù, tọrọ owó ní sá. Ọmọ fẹ́ wọlé school, yóò tọrọ owó. Ó fẹ́ ṣe project church, yóò tọrọ. Gbogbo project ẹni church yẹn, owó mi mo fi ṣe. Mi tún gbowó lọ́mọ àjọ.
Wọn kì í dáwó.
À ń dáwó.
Bí sẹ̀lẹ̀ ṣe máa ń dáwó
Ẹ bọ́ ṣe máa ń dáwó, mẹ́ta làwọn ń dáwó, ẹ̀wọ̀n dá méje. Màá hà fún wọn jọ Sunday ni. Gbogbo tá a bá pa Sunday, màá ó ti ná arúgbó tí ń hà gbogbo ẹ̀ fún àtàwọn tó kù díẹ̀ káàtó. Ṣé ẹ mọ̀ pé mo ti ju owó yẹn lọ? Ìgbà tí ń jù lọ náà, gbogbo tí ń bá nínú ilé mọ́ lọ fún wọn. But ńgbà míì àwọn èèyàn wa, wọ́n á rògbòrò lò ní international, wọ́n á tún mọ gbọ́n local. Àwọn ọmọ àwọn tán wà Nàìjíríà tí yà ń jẹ tí bí ń pa, tẹ́ ẹ bá ń wa mọ́tò lọ, ẹ mọ̀ ṣọ́ra ni. Ẹlòmíì ò jẹ́ láti jọ 3, ó dẹ̀ wà nú mọ́tò. Ẹlòmíì ronú kò jọ ọmọ bó ti fẹ́ gbádùn ayé. Láyé ìgbà kan, tẹ́ bá mú 10,000 lọ́nù Micra tàbí nú bọ́ọ̀sì, ẹ ka 10,000, ẹ kọ́ àpò, ẹ lọ dánwò nú bọ́ọ̀sì sí, wọ́n bá ẹ sọ̀kalẹ̀ ni wọ́n dẹ̀ gbà lọ́yìn níbi Nàìjíríà lédè. Ṣùgbọ́n nítorí ẹ ká ṣe ni pé ká bu ọlá fún àwọn, ká ran àwọn èèyàn lọ́wọ́. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ lélẹ̀, àwọn èèyàn tó pọ̀ tó bá ti dé, tó bá ti pé oṣù 3, mo ti mọ́ fún ẹ lẹ̀. Oṣù 3 mo ti fún ẹ lẹ̀, torí mo plan pé àwọn náà gbọ́dọ̀ jẹ́ èèyàn. Mo dẹ̀ ń fún ẹ lówó gidi lóṣù. So wọn ò lè dé jáde ní sìnkàn mọ́ rojọ́ irú rẹ̀ káàkiri. Ìdá kan pásítọ̀ náà mọ́ rojọ́ wọn káì náà. Tẹ́ bá wò wọn, adájẹ́ ni. Ọlọ́run gbàdúrà àwọn èèyàn. Sọ fáwọn tó ń bọ ẹ ṣiṣẹ́ kí ni wọ́n dùn, múnú wọn. Tó bá ti múnú wọn dùn, kóhùn ní problem pẹ̀lú ẹ̀. But mọ́tò kìíní wọlé, ìkejì wọlé, gbogbo mọ́tò ń wọlé, ẹ wá ń fún wọn ní 20,000 lóṣù. Wọ́n dẹ̀ lọ́mọ níyàwó. Ọjọ́ kan wọ́n ṣàdùn, ọjọ́ kan tó ń mọ sọ àṣírí ẹ̀, tó bá ṣe àṣírí ẹ̀ báyìí, wọ́n kàn ní àgbálẹ̀tù sáà lè wá sọ àgbálẹ̀tù á ní òyìn sọ̀rọ̀ ẹ̀ ń bẹ́ẹ̀ lọ́dọ̀ lórí péjì wọn, but wọ́n lórí péjì tó ti ń sọ ayọ́ rẹ̀ gbọ́. So wàhálà tá à ní nìyẹn. Àwa tá à ń ṣiṣẹ́ Olúwa, ẹ jẹ́ ká mọ̀ pé a fẹ́ lọ jábọ̀. Ẹ̀yin tẹ́ ń pè wá náà, ẹ máa rí a pé èèyàn ni á o. Wàhálà tó wà ń bẹnu o. Àwọn kan mọ̀ rí abẹ́ áńgẹ́lì. Àwọn èèyàn mọ̀ appreciation ọ̀dọ́ yín o. Èpè burúkú tí mo ti gbà lórí àwọn péjì kan, èpè lórí péjì yín, tẹ́ bá ṣàdúrà fún ọ tán, wọ́n á tún gbàdúrà fún ẹ padà. Àwọn mọ̀mọ́ yẹn, wọ́n gbàdúrà fún ẹ padà. Tẹ́ bá gbàdúrà fún ọ tán, tẹ́ bá lò ṣẹ́jú kan, wọ́n á ní, "Daddy, mo gbà padà, mi ti gbà." Inú ẹ̀yin gan ọmọ ọdún ẹ̀ tẹ́ ń gbára fún the way bọ́ ṣe ń sàmì ibẹ̀ lẹ́lòmíì yóò ní ẹ̀bùn lọ sóúnjẹ 100,000, ẹ wà mọ́ gbàdúrà fún, kò ní sàmì. Tí n bá wá sọ pé, à ṣé ẹ wà pẹ̀lú mi? Á lóun wà pẹ̀lú mi. Á ní mi ò gbóyin gbà mọ̀ ń ṣàdúrà. Á lóun sàmì. Mi ò gbọ́. Ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí mo gbọ́ báyìí? Tí n bá bínú, wọ́n á ní ṣe wòlíì nu o ti bínú sí o, because mo believe pé òun fásitì mi ṣòfò ni. Mo àkókò mi dẹ̀ jẹ́ ibi yẹn. But àwọn tán bá appreciate yẹn, tán gbàgbọ́ nù pé yín ló máa ń help. Ìpè mi, àwọn tó ràn lọ́, àwọn tán gbàgbọ́ ni o. Gbogbo ẹni tí ò gbàgbọ́ tó ní jẹ́ ń try rẹ̀, Ó fẹ́ fàsìkò ẹ̀ ṣòfò ni. Try work. Àwọn wòlíì kan máa sọ pé ó gbàgbọ́ gbàgbọ́ yá gbà yanu níbo ó ti gbà. Jésù ní Násàrù ti kú, ó ń bí Màtá àti Màríà. Ṣé ẹ gbàgbọ́ pé ọkùnrin lè jíǹde? Tán bá láwọn gbàgbọ́, Jésù ò ní jíǹde, kò ní jíǹde. Bọ̀tán láwọn gbàgbọ́ níkẹyìn, onírọ́ ìgbàgbọ́ ọ̀sìn, ó dẹ̀ jíǹde. Ntí gbogbo wa ntí ń ṣe wá lónìí, ìdààmú táwọn èèyàn ní káàkiri gbogbo ayé, ìdààmú tó lọ́ lè yanjú ni tá a bá fẹ́ lọ́rùn. But o ti lọ́dọ̀ wòlíì lè wọ́n yàn jẹ, ọ̀dọ́dọ̀ wòlíì jọ yẹn, wọ́n ṣe ń yan jẹ yẹn, ó pàpà débi gidi. Wòlíì 50 ni mo dé kí n tó bọ́ ṣẹlẹ̀ lọ́dẹ̀gbà mi. Wòlíì ṣẹlẹ̀ ni mo dẹ̀ hate wọn níbi pé, ah, mi ì fẹ́ rí wọn because Deeper Life ni mí. Ẹni tó mú alọ́bẹ̀ gan, ó ti wà ní Canada sìn, òun ló ń júwe fún ìyàwó mi. Ó ní mú bọ̀dá mi, ọmọ ọmọdé kan ni. Ó ní ìyà tí ń jẹ bọ̀dá mi pọ̀, ó náà títí wọ́n á fẹ́ jọ gbèsè sùn ṣọ́ọ̀ṣì. Ṣé ẹ mọ̀ bá kámọ́lé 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 tó sún wọn, wọn bá wá ṣọ́ọ̀ṣì. Ó náà méje náà ti wá ṣọ́ọ̀ṣì. Ó ní mú bọ̀dá mi lọ́bẹ̀. Bí mo ṣe débẹ̀ báyìí, bí mo ṣe fọ́ lẹ́rán rè, gbogbo nǹkan ṣe òye mi. Wọ́n ní mú candle kan, mo ní candle nìkan ni. Mo sáà ń wo báyìí, ìyàwó mi sáà ń sọ fún mi pé kí n calm down, ìyà ń jẹ ọ́, calm down, ojú ojú tó ju ń pọ́n ẹ́ ọmọ tó jù mí ní tó bail ẹ, kí n tó máa bail ẹ káàkiri, gbogbo tí ń bail ẹ káàkiri ṣẹ́sàn lórúkọ gbóúnjẹ gbèsè ní sùúrù jọ gbọ́n tó fẹ́ wí. Ó ń dẹ̀ rí sẹ̀lẹ̀ ni sẹ̀lẹ̀ mo ti fẹ́, but ọ ń lọ, ọmọ ń tẹ̀lé mi lọ Deeper Life nígbà àwọn àti fẹ́ra wa, but Deeper Life kò wú n tó wù gangan sẹ̀lẹ̀ tí ń lọ àǹsẹ́. Bó ṣe wá sọ báyìí, ó dẹ̀ sọ náà fún mi. Bó ṣe kọ́kọ́ rí báyìí, ó ní wòlíì ni ọ́. Ìyẹn wòlíì yẹn.
Wòlíì yẹn.
Ẹ wòlíì yẹn, Ìbàdàn bí ló wà, ó yẹ ọmọ gbádùn mi. Ṣé bí nǹkan tí ẹ tí ì jẹ́ nǹkan gbà tí mo kọ́kọ́ gbé mọ́tò ńlá kan lọ bẹ̀, lọ́ba lọ tilẹ̀kùn mọ́ rẹ̀ pa mọ́nú ilé, lọ́ba sọ fún ọmọ sẹ́ẹ̀ pé kán sọ pé òun ò sí nílé. Èmi tí mò ń lọ ọmọdé kẹ́ pé kí n lè yọjú sí ìyá mi, mo sì ìyá mi sí o. Ẹ̀ẹ̀kan lọ́dún tí mo máa ń lọ, kí n lè yọjú, n bá dẹ̀ ní kí n yà bẹ́ẹ̀ tọ̀rọ̀ náà bẹ̀ ni nínú Ìbàdàn bí. Mo dẹ̀ gbowó lọ́wọ́ kí n gbé fún. Ó dẹ̀ sọ, ó ní kán sọ fún òun sí ọmọ sẹ́tọ́ yẹ pé ebi ń pa sẹ́yìn pé ẹni tó bí ń pa ìlàsìrí. Ó lọ́wọ́ àná ilé o. Ó ní mọ́tò dẹ̀ǹkù tẹ́ ń gbé bọ̀, wọ́n ló lóun ti ń gbọ́ ẹ lórí rédíò. Mo ní orí rédíò kí wàá ní mò ń rí lórí rédíò sí báwọn ọmọ ọjọ́ ni. Ó ní mọ́tò dẹ̀ǹkù tẹ́ ń gbé bọ̀ yẹn, ó ní lórí. Mo ní ṣoṣo, mo ní n bá tún jókòó. Ọkàn tó pè yẹn lórí fóònù, ó ní mi ní rí rárá rárá. Olóde gbàdúrà fún mi.
So láàrin yẹn, ẹ̀yin tẹ́ ń ṣe iṣẹ́ Olúwa síra yín gan náà.
Ọ̀tá pọ̀. Àwọn tó máa ń bully mi yẹn àti Nàìjíríà àti ní Amẹ́ríkà, wọ́n mọ̀ sí àwọn wòlíì kan ni, wọ́n mọ̀ sí àwọn wòlíì kan ni, àwọn náà máa ń ránṣẹ́ à. Bí mo ṣe wá jáde ńbẹ̀, mo wá gbé 150,000 nígbà náà, owó sì ni mo bá gbé fún. Nígbà mo gbé fún, mo ṣe mo gbé Mo gbé fún ọmọọṣẹ́, ọmọọṣẹ́ lòun ò ní gbé fọ́gà.
Yẹn fún ọmọọṣẹ́ yẹn.
Mo ní lọ náà, bọ̀tẹ̀ mi ò ní gbé padà mọ́. Bó ṣe náà nu, ó jíṣẹ́ fún mi, ó ní wòlíì ni. Mo ní gbàgbé wòlíì. Ṣé mo ti ṣe Olúwa ní 1990? Mo ti bẹ̀rẹ̀ sí Olúwa. So 1990 mo ti bẹ̀rẹ̀ Holy Ghost Fire Mission. So ìjọ méje mo dálẹ̀, ó yé mi dáadáa. Ìdààmú ti dé, mo ń ṣe bẹ́ẹ̀ ni pé mo ń paṣẹ Olúwa ni. Ó ní o ti ṣiṣẹ́, ó ní ẹ wòlíì ni ẹ. Mo ní ọ̀rọ̀ wòlíì náà bá aṣọ mọ́ jẹ́ gbèsè. Bí mi ó sì bọ́ lọ gbèsè, mo ń wá ká ìyàwó mi ní sùúrù. Lọ́ba ní gbèsè ń bẹ́ wájú rẹ, ọ lọ sílùú yín. Mo nílùú mi, ó ní ẹ. Mo ní àwọn tó fẹ́ mú mi pọ̀ ń bẹ́, because ibẹ̀ gbèsè kọ́kọ́ ti rú mọ́dẹ́kẹ́. Mo sá lọ Ọ̀fẹ́, mo jẹ gbèsè, mo sá lọ Òṣogbo. So mo ní eléyìí tí mo ra farapamọ́ sápẹtẹ tí mo ra ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ó tún ní lọ ọmọdé kankan lọ mọ́ bẹ́ẹ̀. Ó ní lọ ọmọdé kẹwàá àfi tí màá fẹ́ bọ́. Níbi ẹ̀rù tí wàá bà mí. Ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ yín.
Àmín.
Ọ̀nà ọ̀là fún ọmọ yín o.
Àmín.
Ilẹ̀kùn ó ṣe o.
Àmín.
Ṣé ẹ mọ̀ pé ó ní lọ fẹ́ràn àbọ̀sìn tọrẹ fún ìyá mi? Ìyá mi.
Ṣé nígbà tó ń sọ fún yín, ẹ̀yin rò pé ìyá yín ló ń ṣe yín?
Irú ọmọ ìyá mi fẹ́ràn mi, èmi lójú à.
Ẹ̀yin tó fẹ́ràn èèyàn lè máa ṣe.
Arọ èmi lójú ẹ̀, mi ò gbàgbọ́. Ọmọ ní àbúrò àbáyọ̀ gbé wà lẹ́ẹ̀ lọ́jà rẹ. Ṣé ẹ mọ̀ pé gbòjú kọ́kọ́ ń pọ̀n wá ń gbà kan láyé ìgbà kan, àmọ́ mú ìyàwó alájẹ ni. Mo sọ pé ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ yín, ọmọ yín ọjà náà o. Ìyá mi jẹ mi fún 15 years ló jẹ mi now. Kí n lọ fẹ́ràn àbọ̀sìn tọrẹ. Bí mo ṣe dé sí ṣọ́ọ̀ṣì tí àti mo dé sílé mi padà, ah, mo ní abomination. Mo lọ́lọ́run ní jẹ́ abomination. Mo lé mi odidi Deeper Life, but Deeper Life ti ń jẹ́ gbèsè tán tí ìmọ̀lé kiri. Àwọn ọ̀gá wọ̀ wá bail wa, but solution òsì ti ń ṣe mí. Wọ́n wá ń bail mi, ń rówó gbèsè san, but wọ́n á lo orúkọ, wọ́n á fi bail mi. Ah, bọ̀ wá tó stage kan, mo wá ń gbóhùn pé, ṣé mo pé bójú ṣe ń pọ̀ mi yẹn, mò ń gbóhùn o, mò ń ríran o. Kó ń gbèsè tó dọ́dọ̀ mi ti mọ̀ ń ti sá. Tí n bá fẹ́ dẹ̀jà lẹ́rìí mú o, bọ́ ṣe ń wá mi wá tó. Wọ́n sọ fún ìyàwó mi ní mò ń gbóhùn pé ń lọ ẹ̀wọ̀n.
Ah, ìyàwó mi lẹ́wọ̀n bò. Mo ní níbi mo ní lọ yẹn, mo fẹ́ lọ ṣiṣẹ́ ran àbọ̀sìn. Ẹ máa wo, mo ti ń jíṣẹ́ o, mo ti sọ̀nà fẹ́ nìkan o, ilẹ̀kùn ti ṣí fún o, bọ́tẹ́ nìkan mo sì ń sọ̀nà fún. Ìyá yẹn ló wá gbé mọ́tò fún mi, ọ̀ǹda hálà, AC ti bàjẹ́, ń dẹ̀ tó bẹ́ẹ̀ kí n wáì ní gíláàsì lẹ̀ Mọ̀dẹ́kẹ́. Mọ̀dẹ́kẹ́ mo wá lọ sìn tó yẹ pé mo lè mọ́tò 30 million, 40 million lọ. Nǹkan tí ẹ wọ̀lú wọn ní mọ̀ pé mi wọ̀lú tí n fi jáde padà, ṣùgbọ́n mo bìlí ìpọ́n fẹ́ mú mi gbà náà torí ní tí ì san gbèsè wọn pé tán bá mú mi n bá lọ. Mo dé bó ti fẹ́ rẹran, mo ní mo rí ẹran yẹn tó tóbi tó ti bímọ rí. Ó ní mọ́ra o, ó ní àbọ̀sìn tán máa ń fún yẹn gbá àgbéyàwó, ó ní kókùn ọ̀ wà lọ́rùn ẹ̀. Okùn yẹn ní kí n lọ fi lọ fún mọ́mì mi. Ìyá tí mo wá sọ́nà fún, mo kọ́ sọ́nà fún gbà yẹn, ó wá ní n lè dáadáa sáré, n lè mẹ́ràn lọ lásán, kí n ra àǹkàrá ìgàn mẹ́, kí n ra àǹkàrá páàkì mẹ́ta, kí n ra òun ló fún mi lówó, kí n ra léèsì, kí n ra gídì. Mo sì ra gbọ́ ẹ̀ nu, mo wá ra gbọ́ ẹ̀. Ó lówó tó bá kù, ó wá bá ń wówó díẹ̀ mọ́, ó wá ní kí n fún ọ. Bí mo ṣe pè wọ́n, wọ́n ní mo jẹ gbèsè Mọ̀dẹ́kẹ́, pé tí wọ́n bá mú mi, àwọn tó bọ́ ní wàhálà tó náà ti sùn sẹ́ẹ̀lì mẹ́rin torí mi. Àbúrò mi ti sùn kan, ẹ̀gbọ́n mi ti sùn, àna mi ti sùn, èmi tèmi 26 ní nǹkan tí ẹ̀ mọ iye yóò ju 26 lọ, but wọ́n sábà máa ń kígbe 26 náà ni, torí mo máa ń sùn kiri ni. So èmi dẹ̀ ti ń wò pé tán bá lọ mú mi bẹ̀ yẹn, kò sẹ́ni tí ó tún gbà mí lẹ̀. Mo ṣe débẹ̀ ni mo bá pè wọ́n ní mọ̀ wá, wọ́n ní torí pé ká má mú mi o, wọn ò mọ tí wọ́n fẹ́ wá ṣe o. Mo pa àbúrò mi, àbúrò mi ní wàhálà wà lù, ó náà ń pariwo mi kiri, ó ní tán bá ti mú mi báyìí, gbogbo wọn ò sarajọ, wọ́n lè gbé lọ kóòtù. Mo kàn pa àbúrò mọ́ mi ni, àbúrò mọ́ mi bá ní ọ̀dọ̀ ọ̀dọ̀ náà dé sí ni mọ́ mi dé sí. Ẹ mọ́ tí mo ṣe, mo kàn gbé ọ̀ǹda àlà ni gbúrú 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 tí mo dé ẹ̀ bá kan, mo ní à ẹ mọ́ mi ní à mo pàpà wá. Wọ́n bá wò táwọn gbogbo ẹ̀ pé ṣé ọ̀hún lè rí mi mú bí wọ́n wò táwọn gbogbo ẹ̀, wọ́n bá ní mọ̀ bọ̀ náà, mọ̀ bọ̀ nílé. Èmi náà mo wá mọ́tò fúnra mi, mo wá mọ̀ bọ̀ nílé, mo sì jókòó tí wọn bá kí mi, à pẹ̀lẹ́, à ẹ̀rù ń bà wọ́n ni. Mo ní mo bá bẹ́ bọ̀bọ̀ ní ìjọ ọpẹ́, mo kàn mú wọn lọ di mọ́tò ni, mo kàn sí búùtù ni. Ah, abiyamọ wọ́n ń gbìyànjú. Mo sí bùtù báyìí, mo fẹ́ràn ní ọlọ́pàá sì gbà báyìí. Wọ́n ní ó yẹ káwọn mẹ́ran wá láti Mọ̀dẹ́kẹ́ wá fún mi. Wọ́n ní bọ̀dọ̀ mo ti yànyà Ìbàdàn mẹ́ran wá. Mo ní mo fẹ́ wá fún mi. Wọ́n ní òsì wàhálà. Wọ́n bá gbà, mo ká sọ fún, mo kó gbẹ fún. So mo á ra oúnjẹ fẹ́ràn yẹn tí wọ́n máa jẹ, torí Akínyẹlé mo ti lọ rẹran yẹn, mo á ra oúnjẹ fún wọn. Wọ́n wá ní ń bọ̀ wá díjọ́ karùn-ún, wọ́n wá ní, mo wá ní bóòlù ẹran yẹn. Ah, wọ́n lọ́wọ́ òkè, wọ́n ló wọ́n ní kò ní pẹ́ lóyún gan mọ́, àṣẹrán ti kú. Mọ́mì mi gan mẹ́ran kú mbẹ́, ìyàwó àbúrò wọn náà fún.
Wọn mú kúrò mẹ́.
Wọn ò mú kú. Ìyàwó àbúrò wọn náà fún, ìyàwó àbúrò táwọn àlùrẹ̀ yẹn pé àwọn ní ẹran tó pọ̀ lóko táwọn ń sìn, so wọ́n fún ìyàwó àbúrò wọn nù. So ọjọ́ karùn-ún ló ti kú, lẹ́ran ti kú o. Àṣé ìyá bàbá wa tí wọ́n ń jagun Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀ asílátọ̀yọ́. So now ìyá yẹn náà ń ẹ̀pù náà ń jagun Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀ ńgbà náà tó gún lé ńgbà Ifẹ̀ gan bá ń jagun àti Iléṣà, ìyá yẹn náà máa ń bá wọn jagun. So ìyá yẹn, àṣé ìyá bàbá mi ni. Àwọn arákùnrin náà ti kú, but màmá mi sọ pé kò gbé rí. Ó tó bá ti ní báyìí ní ṣe báyìí, ó ní ò ní gbé mi, wọ́n ní ò gbé rí. Aláwọn ọmọ tó ṣẹlẹ̀ àwọn bí wọ́n léèrè, wọ́n ló ní òun ò ní gbé. So ìyá yẹn má jẹ́ ohun tó ti ṣe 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 ṣe, ó ń tún yàn lẹ̀, ó ń dé yàn, ó ń gbà yàn, ó ń tún yàn ẹ ó yẹ gbogbo ẹ̀ ní àwọn Abbas bank sórí mi pé ológo inú ilé yín o, òní ó jìyà o. So okùn tán so mọ́ mi lọ, okùn yẹn wọ́n fokùn yẹn so dún wọn pọ́n so mí mọ́lẹ̀ bí ẹran lókùn tí a so mọ́ ẹran yẹn lọ́rùn. So ẹran yẹn kọ́ ló ní ìsù, okùn ọrùn ẹ̀ lè sọ́màdé ẹ lọ́rùn kọ́ mọ́ kú.
Ọ̀nà yẹn sọ wípé Ó gbọ́dọ̀ lókun.
Lẹ́fi fà á. Ló fi lókùn. So ẹran yẹn kọ́ ni. So bí mo ṣe fà lé yẹn lọ, so nígbà tí èpo sùn yẹn, iṣẹ́ ìrànṣẹ́ tí mò ń rapálá ń bẹ̀, ọkàn bẹ̀rẹ̀ sí dìde. Nígbà mo akọ́lé láàrin oṣù 6 mo ti kọ́lé sígbà yẹn, ìyá mi wá wá, ó wá ní ẹran tí mo fún jọ ní kí ni túmọ̀ ẹ̀, ṣé wọn agbọ́n alágbà? Mo wá ní wòlíì lòdì wọn á fún yín. Mo náà ní kí n bá a bọ̀. Ó náà ní ṣé wọ́n ní sáwọn àwọn ń ṣe mí ni. Mo ní rọ́ o, mo ní bọ̀tẹ̀ yín náà ni wọ́n á fún. Ìyá mi máa ní òkè ẹ ó lè ràn yẹn kúnjọ́ karùn-ún.
Wọ́n ṣe wà sọ.
Ó ló kúnjọ́ karùn-ún. Ó ní gbogbo àti mọ̀ sọ pé ó ti bímọ yẹn, ó ní òbí ọkọ ní ó ti kú. Ó là dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí ọ̀sán jù bẹ́ẹ̀ lọ, ó là dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And then ìyá yẹn jẹ mi fún 15 years. Wọ́n ti dàgbà wọn, ìyá tó ń lọ bí 100 years. Àwọn kan ní ìyá mi mo fi ṣe ìbùkún, mo fi ṣe ọ̀nà lílà. Ìyá tó jẹ tó ṣé ìyá bá wọ 100 years yóò try? Ó ti try, ó dẹ̀ jẹ́ mi fún 15 years. But kánípọ́n wà lónìí ni mo ti ń plan pé mọ̀ sick town usage kọ́ wọn, mo ti ń plan bí ṣe fly wọn lọ lóòbò. Èmi ò lọ, but mo bá torí ìyá mi lọ. And then kí ni mo fẹ́ fà jáde ni pé tí ì bá ṣe ṣẹlẹ̀, ṣé CAC náà ti ní lọ fokùn sẹ́ran lọ́rùn, àbí Deeper Life, àbí Holy Ghost Fire Mission? Torí ẹ̀ àwọn nǹkan kan wà tí ìyá àwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, bọ́ọ̀rọ̀ ayé wa bá ṣe rí ni mo ń sòdùn wọn o. Àwọn kan rí tí wọ́n ṣe ń Deeper Life tèmi ò tí tèmi ṣe o, but spiritual náà fi dè mí, spiritual ló gbọ́dọ̀ tú mi lẹ̀.
Ó ga ìtàn yín kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Sáwọn kan máa ṣí láwẹ́láwẹ́ ní gbogbo báyìí bá ṣe ń wà. Bẹ́ẹ̀ bá mi pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ní 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp ká jọ gbàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ pọ́ lọ́n lè ṣe tí ẹ pè mí, because oṣù kìíní báyìí ló ń kálukú bọ̀rọ̀ mọ́ sáré bí ó ṣe rí tiẹ̀ mú. Oṣù yìí ni mo ń dìtà ń bọ́rọ̀ ayé yóò ṣe rí fún dídí ọdún kan. Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ fẹ́ dìde lọ́dún yìí, ẹ fẹ́ rọ́nà lọ, wọn ọmọ tó ń yọ ẹ́ lẹ́nu. Èmi yọ ìyá mi lẹ́nu, but mo jẹ́ dùnú fún ìyá mi. Nínú ìdílé bàbá mi, èmi náà ti ń dunnú. Ìdùnnú tèmi ó ti fi gbé àwọn kan dìde nínú ẹbí mi náà tó ti di dùnnú. So tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè dìde, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ mọ̀ pé kéètàn fún yín, ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ lè bọ́, ẹ̀yin tó ti sú gan, ẹ pè mí, a jọ gbàdúrà, ń sọ́nà fún yín. Ọlọ́run dẹ̀ tọ́ wa sọ́dọ̀, à mọ̀ bí ogun ti wá. Bí wòlíì yẹn sọ fún mi pé ẹ lọ fi nǹkan abẹ̀mí tọrẹ, ah, mi ò kò sí tí n bá lọ́dọ̀ wòlíì ṣẹlẹ̀ kò lè work. Bọ́dẹ̀ sínú ọkàn ní tọ́jú pọ́n kàn gbá mi náà ni. So ńgbà míì gbogbo eré ta ó ní wòlíì 50 kí n tó bọ́, gbogbo yín ọ̀bọ̀ ilẹ̀kùn ọ̀dẹ̀ sí fún yín, ọkàn yín ó balẹ̀. Gbogbo ẹni tó ń fọmọ́ dà láàmú, ẹ pè mí fàdúrà. Ẹni tó ń fara yín dà láàmú, ẹ pè mí. Ẹni tó pé sẹ́ yóò lójú, ẹni tẹ́ sick, ẹni tó pé ogun ayé ilẹ̀ rí pé ń bá ẹjà, ẹ pè mí, á gbàdúrà, ilẹ̀kùn ó ṣe, ọkàn yín ó dẹ̀ balẹ̀.
Àmín. Ẹ ṣé tẹ́ gbọ́ wa, kò jù bẹ́ẹ̀ lọ fún títẹ̀ ní á tún padà wá lọ́la.